Bẹ́ẹ̀ gbogbo ètò tí Quadri Hamzat bá ti ń ṣe, ẹ máa tẹ́tí sí ní tìlé toko. Ẹ tún fẹ́ tajà ni, ẹ fẹ́ rajà ni, ẹ fẹ́ polówó ni, Quadri Hamzat ló lè ṣe o. Ètò bàbá ètò rẹ o. Èmi Abbas Akande ni mo sọ bẹ́ẹ̀, the paramount king of music, new Alhaji Àgbà.
Ìbùkún ni fún mi nínú ilé, ìbùkún ni fún mi lọ́nà àjò mi, ìbùkún ni fún mi.
Ayé gbẹ̀ngbẹ̀.
Náà.
Mo sọ̀rọ̀ kan fún yín lẹ́ẹ̀kan, yóò sì dùn mí tó bá jáde ìta.
Ṣé n tẹ́ ẹ rán mi àbí o?
Ntẹ́ ẹ̀ rà fún mi.
Ẹ̀yin lè rán mi létí bá àlájò ètò la fẹ́ ṣe o.
Etí mo ṣe sọ ni pé ìní parọ́ fún yín.
Torí inú òfin Mósè, má ṣe jalè, má ṣe parọ́ wà ń bẹ̀.
Ìní parọ́ fún yín. Inú òfin Mósè, ṣé mọ́tù ní láṣìírí òsì mbẹ̀?
Kò sí ń bẹ̀.
Ah, ah, Mósè ò sí dáadáa.
Kò sí ń bẹ̀.
Mósè.
Ṣùgbọ́n má ṣe parọ́ wà ń bẹ̀.
Ó wà mbẹ̀.
Ṣé ìwọ gbọ́dọ̀ parọ́?
Ìwọ mọ́tò ọmọlàkejì láṣìírí, ṣé kò sí mbẹ̀? Ah, Mósè ọ̀kọ̀wé rárá. Ṣé kò yẹ kọ́kọ́ gbogbo ẹ̀ tán pé à lóòótọ́ mọ̀ ṣe jalè o, mọ̀ ṣe pa irọ́ o.
Parọ́ o.
Ṣé kò àyè kó fi mọ́tò ìwọ gbọ́dọ̀ tún ọmọlàkejì láṣìírí?
Ìwọ gbọ́dọ̀ parọ́. Ah, kò sí.
Ṣé kò yóò fi bẹ̀? A jẹ́ pé ẹ má lo Mósè.
Ó ti wà lábẹ́ òfin tó ní fẹ́ràn mi kejì rẹ gẹ́gẹ́ bí ara rẹ̀.
Ìyẹn tó yàtọ̀, mọ́tò ọmọlàkejì láṣìírí.
Ẹ tó àti fẹ́ràn mi kejì rẹ ò lè tú láṣìírí.
Ọ̀dà ètè mi sáfẹ́ sọ ni pé ètò lọ lẹ́yìn, ẹ má jẹ́ ó jáde síta.
Ọ̀dà kò lè jáde. Ṣé èsì tẹ́ ẹ rán mi tí mo mú dé tẹ́ ẹ fún mi lò sórí kó má jáde yìí tí ì sọ ọ́, mo kàn sọ ní àjò mi ní.
Ìrìn àjò mi.
Ẹgbẹ́ tí wàá sì máa kọrin bó ṣe lọ lọ́dọ̀ Amẹ́ríkà.
Ìwòye jẹta àwa ní Canada.
yóò sọ Ṣùgbọ́n wọn ní sọ táwọn lọ sí. Bóyá orin náà lọ kọ́ ni o, bẹ́ẹ̀ wọn lọ jíṣẹ́ ni wọn ò ní sọ.
Ṣé ẹ rí i pé tí mò ń sọ fún yín, ara tí mò ń sọ, ẹ yá ajá mẹ́nu kù mbẹ́, torí kò sígbà tẹ̀ ní sọ nǹkan gangan. Ẹ̀yin tẹ̀ ti sọ pé ètí ọ̀rọ̀ yín tẹ̀ ṣe é ṣe tí mo fomi lò.
Ìgbà tí mo lọ Èmi mo ti géètì fúnra mi.
Ẹ dákun. Ẹ jẹ̀bi.
Mo di.
Ẹ jẹ̀bi, ẹ wá sí géètì ilé mi. Ẹ̀yin ará ilé, ẹ dákun, ọ̀rọ̀ sí sọ lójú ayé bọ̀bọ̀. Ẹ ní parọ́.
Ẹ sọ.
Ẹ sì ní ṣèṣe tẹ lọ rà fúnra ara yín, ẹ fẹ́ sẹ́yìn lẹ́lẹ̀ sí bàtẹ́ bọ̀, ẹ̀yin náà lẹ sí géètì, ẹ̀yin náà lẹ tó sí.
Mo ti géètì mo lọ. Mọ kókó bẹ̀ ni pé ṣé ètò ẹ fún mi lò.
Irọ́ mínírààtì. Ní ìta wa kó sí i. Ẹ̀yin lẹ́kọ̀ọ́ kí àwọn ará ilé lọ́tẹ̀ yìí fún tẹ́ sí òun, ìní báyìí kí àwọn ará ilé.
Ẹ kí àwọn ará ilé.
Èyí mọ̀ ìní báyìí kí ẹ, àfi kẹ́ ẹ yá kí ẹ fúnra yín.
Alájọ ẹ kí n tó kí àwọn ará ilé. Ǹjẹ́ mi pé àwọn WhatsApp business account ní ìsìn ó léwu gan ní ìsìn o.
Ayò. Lóòótọ́.
Àmọ́ kàn sẹ́ni háìsẹ́ nìkan ló bá gbé "Thank you for contacting" ẹ.
Ẹ̀rọ bẹ́ẹ̀ ni, bó ṣe máa ń ṣe bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ Ẹ wíṣẹ́lì kulẹ̀já ọ̀pá ẹ̀yìn jẹ̀díjẹ̀dí amúnú owó wà ní lórí business.
Ẹ wá rò pé mọ̀. Lẹ́sùn kan kí ọpá kú.
Akú yìí.
Ẹ wò ayé pé mo sọ fún ìgbà tá a bẹ̀rẹ̀ ètò lẹ́ẹ̀kan, mo rí i pé bọ́ọ̀lù ṣe dalẹ̀ ayé, ayé gbẹ̀ngbẹ̀, Ọlọ́run dalẹ̀ ayé lọ́nà tó yàtọ̀.
Bẹ́ẹ̀ni.
Ǹjọ́ mo fẹ́ kẹ́ ẹ ṣàkíyèsí kínní.
Ẹ ṣe lógun tó wà nù ayé gan ju ti Bíbélì àti Kúránì
Ṣé àgbẹ̀ sọ lẹ́ẹ̀kan pé ogun tó wà nílé ayé ó pọ̀ ju tinú Bíbélì àti tó Kùránì lọ.
Ogun ti Bíbélì àti Kùránì lọ. Olórin náà fi kọrin, mi ò mọ̀ pé ojú ogun láyé o.
Ìbá bá ti múra sílẹ̀ láti ìgbà èwe ni bàbá ti múra sílẹ̀, ìbá wá ìbọn pa àti àdá.
Máa wẹ̀wà
àtọ́ta ìbára bẹ lẹ́nu mẹ́fà, kí ló dé?
Má fi jàjà òmìnira.
Mo wá jókòó, mo ní tá a bá ní àwò lóòótọ́, ogun ilé ayé wà láìtàláì ó ti pọ̀ ju ogun inú Kùránì àti tinú Bíbélì lọ.
Bẹ́ẹ̀ni.
Torí ojoojúmọ́ lógún pọ̀ sí. Ṣé ẹ̀gbẹ́ Kùránì ní àti Bíbélì wọ́n ti kọ́ tán.
Ojoojúmọ́. Mo ti kọ́ tán.
Wọ́n ti gbé lẹ̀.
Ogun tó wà ń bẹ àti mọ̀.
Àti mọ̀, kìí sì ṣe gbogbo tó wà náà lógun.
Lógun.
Tá a bá sí kinní sí, kìí ṣe pé gbogbo awẹ́ tá a bá sí kò ń ṣe gbogbo bẹ̀rẹ̀ láti wá rógun.
Lógun wà. Bẹ́ẹ̀ni.
Àmọ́ ilé ayé, kò sígbà téèyàn jí lójúmọ́ tí ò ní rí i pé ogun kan wọ́n wí ọ̀dẹ ọ̀dà.
Bẹ́ẹ̀ni.
Béèyàn ò fèsì ogun ọkọ mi ń dà mí láàmú, èyí ò fèsì ìyàwó mi ń dà mí láàmú, bí ò jẹ́ tọmọ yóò jẹ́ tọ̀rẹ́, bí ò jẹ́ tọ̀rẹ́ yóò jẹ́ tẹbí, bí ò jẹ́ kínní yóò.
Èyí ò fòkùn ìyàwó. Èyí ò fèsì ọmọ sí báyìí. Tẹ̀bí, tẹ̀bí.
Níjọ́ mo ti máa wọlé epo, Ìrìn ibi tí ambulance yà sílé epo rí.
Èmi náà rírí alájí, èmi náà rọkọ àwọn ọlọ́pàá elépo lójú mi rí o.
Àmọ́ tiẹ̀ mọ́ rí yẹn.
Bóyá ambulance.
Àmọ́ rí yẹn lẹ́kọ̀ọ̀kan. Ṣe ambulance ọlọ́ọ̀lọ́mọ bí ẹ ṣe máa ń ṣe kó wọn. Èyí tí ìrìbí ambulance máa ń sáré lọ títì tiẹ̀ ni mi tí ìrìbí tí ambulance ti yà sílé epo rí.
Èmi náà ráàfin lọ sí túrí alájí.
Ah, ẹ wà ní rí ayé kò tọ́.
Àfin.
Nígbà táyé kò tọ́ fi ń jáfin. Èmi máa rí ẹ lọ sí tù.
Àfin gangan mi ò rí lọ sí túrí.
Àfin làwọn náà gángan làwọn náà, àfin original làwọn náà, ayé kò tọ́.
Bí mọ́tò ṣe máa ń gbáfin tó Nàìjíríà, mọ́tò gbáfin rí lójú mi.
Ẹ̀dùn náà. Òótọ́ mọ̀ ní tẹ́ ẹ sọ yìí.
Èyí ráàfin rí dé pé àfi ó gba dírípù gan lójú mi.
Ẹ dákun, ẹ jẹ́ á fi àwọn nǹkan tá à ń dọ́gbọ́n discover yìí. Ambulance òwò ẹ̀yìn pàdé ambulance lè porí.
Ambulance Èmi náà ò rí rí.
Àbẹ́ ìwé kìíní yóò kọ́ mọ́.
Ẹ̀yìn.
Àfin tẹ́ ẹ dẹ̀ sọ yìí.
Èmi ò ráàfin rí.
Àwọn èèyàn tójú wọn clear ní mọ́tò ń gbà.
Bẹ́ẹ̀ni, àfi jẹ́ kí sojú wẹ́lúwẹ́lú mọ́tò gbá wọn rí. Àfi ò gba dírípù rí níbo mi tí ẹ̀ rí wọn ní lọ́sítù.
Ìtẹ́ ẹ sọ yìí lóòótọ́. Èmi náà mo ti pàdé àfin lọ hospital.
Àfi ó sì yẹn wọ hospital rí pẹ́ nìkan tẹ̀wé pé àfi wọn akí lọ́sítù.
Sáfì sá máa jẹun.
Alájà, àwọn ń jẹun o, wọ́n mú kéle o, wọ́n mú kéle.
Ẹ bá sì ráfì tínú ọmọkùnrin kan bẹ, ààfin Olúfimọ ni, ààfin Saheed Òṣùpá. Ẹ wọ́n tá a sọ yìí, wọ́n ń kọ pìtìpìtì orin ààfin Olúfimọ.
Ẹ òótọ́ ni.
Ẹ ti mọ ọkùnrin.
Bẹ́ẹ̀ni.
Ọmọkùnrin ààfin kan báyìí.
Ìjọ tí Òṣùpá káwọn ọmọ ọjọ́ tí wọ́n kọ́ alẹ́, ó kọrin, ó kọrin.
Ààfin máa rò pé ẹ ń bá ní ọmọ kan ní sọmọ òun tó ń kò gẹ́ẹ̀tì ààrẹ.
Kò gẹ́ẹ̀tì rẹ̀ ni.
Gbogbo ọmọ lọmọ. Kò sí ọmọ tí ì ṣe ọmọ.
Àtòbìnrin àtọkùnrin.
Àtòbí àtọkùnrin. Tá a bá rí lómi wá ní alágbájá ti bímọ o, kí ló bí o? Ẹgbẹ́ nu sọ̀rọ̀ torí ó bí. Ẹlòmíì fẹ́ sọ àbòsí ni ọ sóbì ló bí ni.
Sóbì ló abilà
lẹ wá ń pariwo. Ẹ dákun, láyé tá a wà yìí, ẹlòmíì dìde máa sọ fọlọ́n pé ọmọ obìnrin ló wù òun, pé obìnrin ló wù òun.
Tó bá sì wọ́ lọ yóò sọkùnrin fún torí pé.
Ẹ wo ìta lóbi wù òun, ìyàwó rẹ̀ obìnrin mẹ́sàn-án ni ó bí, no, ọkùnrin mẹ́sàn-án.
Ọkùnrin mẹ́sàn-án.
Àwọn ajá wọn ọkùnrin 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 Torí tó wù wọ ó yàtọ̀ sí tó wù Ọlọ́run.
Bó ṣe wù Ọlọ́run ló fún ọ. Tó wọ́ lóhùn.
Ibi tá a bá ti ń sáré tó wù wá, á kàn mọ́ kàdánwò ni. Ẹ dákun, ètò Ọlọ́run fáyé wa ó yàtọ̀, nta ti kọ́ látọ̀run ó yàtọ̀.
Ó yàtọ̀.
Àwa wá délé ayé tán, ojú ń kan gbogbo wa, àwa fẹ́ máa change àwọn nǹkan tọ́lọ́run ti kọ́ tẹ́lẹ̀. Àwa ẹ ṣé àwọn alágbójú ni àbọ̀ náà?
Ọlọ́run ni.
Ẹ wò fàpẹ̀rẹ̀ ń sìn, ẹ wọ ọkùnrin tó jẹ́ pé Ọlọ́run ti kọ́ pé ìyàwó ẹyọ kan ló gbọ́dọ̀ ní, òun wá ń sáré pé ó fẹ́ níyàwó mẹ́rin. Ṣé ẹ̀gbẹ́ bó bá ṣe ń ṣe yóò máa tẹ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Bó bá ṣe ń gbégbèsè yẹn yóò máa tẹ̀.
yóò máa lu ilẹ̀ ni.
Ẹn tó lọ́n bá dẹ̀ kọ́ pé ìyàwó mẹ́rin ni yóò fẹ́, tó wá ní ẹyọ kan ló ń fẹ́ fẹ́. Mo hate me and my wife ni mo like one way or the other.
Kò mọ́ tọ́lọ́ nǹkan mọ́.
Ìyàwó máa pé mẹ́rin lọ́dọ̀ ẹ̀ o. Ìyàwó máa pé ọ́bìn dẹ̀rẹ̀ tọ́lọ̀ ti kọ́ ọmọ pé wá ibẹ̀ yẹn ni ibùjókòó ẹ̀ o.
Àbí.
Kì í ṣe tó máa wo àwọn ìwà tí wọ́n ilé ọjà tó bá ti lé ọjà de yòókù tó da ayé àtọwá o.
Ọkẹ́ni rẹ lẹ́nu o.
Ọ̀dà ayé àtọwá o. Ẹ wò, ìyẹn ló tiẹ̀ máa jẹ́ ká sọ̀rọ̀ kan ọ̀rọ̀ Bukky Wright.
Ọ̀yá ọ̀yá, ajá kí ara lè.
Ẹ kí ara lé.
Akíwa pé ẹ̀yìn àìpé àtúndé o, àtúndé bàṣẹ máa ń dé.
Àtúndé bí a ṣe ń dé o.
Àníkólókó mọ́ roko, àníkólódò mọ́ rodò, àníkẹ́ mọ́ ṣiṣẹ́ o.
Ẹ mọ̀ ṣe.
Gbẹ̀ni èyí tó nígbà tá a fẹ́ mẹ́kì kọlu àwọn lọ sábẹ́ mọ́tò.
Abẹ́ iye kìtì ẹ mọ̀ lábẹ́ mọ́tò.
Àníkẹ́
ẹ dákun, ẹ wà níbi tó yẹ kẹ́ ẹ wà ní o.
Ẹ káàbọ̀, a tún ti dé padà sí apá kejì ètò yín o, ètò current affairs láti lè ṣe Akíntúndé Akí pé ẹ ṣé o, ẹ kú ìfẹ́ tí ẹ ní sí wa ní gbogbo ìgbà sí iléeṣẹ́ wa tí àtàwọn àṣàbí ọlọ́ọ̀bà òkè kò ní pa náà fẹ́ àmì wa o.
Àmín.
Láṣẹ ìdùnmọ̀lẹ́, káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Tó Ẹ̀yin ará ilé, a jẹ́ pé lẹ́yìn ìgbà tí ayé gbẹ̀gbẹ́ ti kí yín, kó tó di pé bóyá a tiẹ̀ máa lọ tàbí ká tó di pé a mọ̀ orílẹ̀ ọ̀nà agbami ibi tí ètò wà gangan, ẹ já sáré délé iṣẹ́ OEA ká sáré polówó ọjà tí wọ́n ń tà àtàwọn nǹkan tí wọ́n ń ṣe fún yín bẹ̀. Lẹ́yìn ìpolówó ọjà tá a bá ti gbọ́ tán yẹn, kò sí nǹkan méjì tó ṣẹ́kù ju pé ká gbáradì kí á tẹ̀wájú ní orí ètò nìyẹn. Ẹ jáde iléeṣẹ́ OEA, ṣùgbọ́n kẹ́ ẹ má gbàgbé pé níléeṣẹ́ OEA, àwọn nǹkan tó ń ṣe ń bẹ̀ náà ni pé àwọn nǹkan tó ní ṣe pẹ̀lú ìlera gbogbo wa, àìsàn kọ́ ló má jẹ́ kó finú ara wa ṣe Bàbá wa rí ẹnikẹ́ni tó ń ṣe àìsàn kan tàbí òmíì, ẹ gbìyànjú kẹ́ ẹ pè wọ́n ní iléeṣẹ́ OEA.
Àmín o, àmín.
Ẹ ṣàlàyé irú àìsàn tó bá ń ṣe yín nínú ara. Gbogbo àwọn product wọn ló ń ṣiṣẹ́. Tẹ́ bá bi àwọn èèyàn léèrè, wọ́n máa ṣàlàyé fún yín wípé gbogbo àwọn product wọn pátápátá ló ń ṣiṣẹ́, especially gbogbo ẹ̀yin tẹ́ bá máa ń ní ìfúnpá gíga, tẹ́ máa ń ní high blood pressure, ẹ̀yin tó jẹ́ pé BP yín máa ń rise ní gbogbo ìgbà, ẹ gbìyànjú kí ẹ pè wọ́n.
Ó lóògùn tí wọ́n máa fún yín níléeṣẹ́ OEA tó jẹ́ pé tẹ́ bá ti lò, ojú ẹsẹ̀ ní BP yẹn máa kúrò. Ó máa bá yín fi sí, á bá yín gbé sí, á bá yín mú sí dèdè ibi tó yẹ kó jókòó sí gan, tẹ pé ẹ̀yin gan rí i pé ó ti balance.
Ọkàn wa balẹ̀.
Ọkàn yẹn wá balẹ̀ pátápátá. Fẹ́yìn tẹ́ bá ní ìfúnpá gíga ni, ẹ̀yin tẹ́ bá máa ń ní high blood pressure, tí ìfúnpá yín máa ń ga sókè, tó yẹ pé gbogbo ìgbà ni àwọn dókítà máa ń sọ fún yín pé ìfúnpá yín tó ti ga, ó tó ti ga, ẹ pè wọ́n nílé iṣẹ́ OEA. Àbẹ́yìn tínú egungun bá máa ń ro, tàbẹ́yìn tí ojú bá ń yọ lẹ́nu, tàbẹ́yìn tẹ́ bá ní àìsàn míì tí ẹ mọ̀, ẹ̀yin lẹ́ mọ̀ àìsàn tó ń ṣe yín, àwa ò lè mọ̀ gbogbo ẹ̀. Déédéé nǹkan tó bá ń ṣe yín, ẹ gbá wọn láago kẹ́ ẹ pè wọ́n nílé iṣẹ́ OEA. Ẹ jẹ́ ká fún yín ní ìpolówó ọjà. Tá a bá ti gbọ́ polówó wọn tán, a tún máa fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé ẹni tó ní iléeṣẹ́ gangan àwọn náà ní. Ẹ kú kalẹ̀.
Iléeṣẹ́ OEA tún gbé tuntun dòde. Àwọn náà pé gbogbo ènìyàn ẹ̀mí àbọ̀. Àìsàn káìsàn èyí tó lè dé bá ní, iléeṣẹ́ OEA ló máa bá ẹ ṣẹ́gun ẹ̀ o. Nílé lọ́kọ̀ lẹ́yìn odi láráyé tí mọ̀ wọn. Iléeṣẹ́ OEA number one ni wọ́n jẹ́. Ní tewétegbò oríṣiríṣi oògùn ìbílẹ̀ náà ń gbé jáde fún ìlera, fún àǹfààní gbogbo ènìyàn. Gbogbo products wọn ó wà lóríṣiríṣi àwògbà àrùn, ó ṣiṣẹ́ fún gbogbo àrùn èyí tó ń bẹ lára wà ní capsule, ó tún wà ní olómi. H3 supplement fún ìfúnpá gíga, DT12, ìtọ̀ ṣúgà ló ń ṣiṣẹ́ fún abàtì, fún gbogbo ohun tí ó bá jẹ́ á lè digest. Blood booster, àfikún ẹ̀jẹ̀ nínú àgọ́ ara wa. Ka 360, ó fọ̀dọ̀ tí ẹ̀jẹ̀ ara ají pépé. Ààtò inú eegun ló ń ṣiṣẹ́ fún àròmọ̀lẹ́gùn. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Anskits, ó ṣiṣẹ́ fún kánsà. Olórí gbogbo wọn ní Túnde o, Túnde kìt ṣàníyò fún gbogbo ogun tó ń bẹ lára, spiritual problem ó ti lọ. Ó yá, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀ o, ẹ̀mí àbọ̀. Iléeṣẹ́ òye ló ń pè yín kẹ́mí àbọ̀ o. Àìsàn káìsàn tó ń bẹ lára, ẹ̀mí àbọ̀, tẹ̀ bá ti débẹ̀ ó lè lọ pátápátá, ẹ̀mí àbọ̀.
Fún ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé, ẹ kàn sí wa ní OEA compound, along Old Ondo Benin Express Road, nítòsí Bena Farm Junction, lẹ́gbẹ̀ẹ́ Ogun State College of Health Technology, Ìlẹsẹ̀ Ìjẹ̀bú, nípínlẹ̀ Ògùn. Telephone +234 915 957 9685 tàbí +234 818 653 6480. OEA, àwọn gangan lọ̀gá. Tó ọ̀rọ̀ tí à ń sọ fún yín nípa iléeṣẹ́ OEA bí ó ṣe jẹ́, òun náà ni ẹ ti gbọ́ yẹn. Ẹ má gbàgbé pé a ṣàdéhùn fún ilé ẹ̀kan pa máa fún yín ní phone number tó jẹ́ ti ọ̀gá àgbà tó ní iléeṣẹ́ OEA. Nọ́mbà wọn lílì, ẹ jẹ́ kí ẹ já sáré fún yín. +34, nọ́mbà tẹ́ lè fi gẹ́ẹ̀tẹ̀ tó ní iléeṣẹ́ nìyẹn o: +34 603 840 850, +34 603 840 850. Ẹ tún kìíní yẹn gbọ́ lẹ́ẹ̀kan sí ìyẹn, fóònù nọ́mbà aláṣẹ àtolùdarí, +34 603 840 850. Bí ó ṣe jẹ́ òun nìyẹn. Tó ẹ̀yin alára wa, ẹ jẹ́ ká kí gbogbo àwọn olólùfẹ́ wa tó jẹ́ pé bí a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n ti gúnlẹ̀. Ó ta, ó ta, ó ta, ó ta.
Ó ta.
Ẹ a kí àyè gbègbè káàbọ̀. Ah, sorry.
Àti ẹ ti kí mi, ẹ má ṣe sọ̀rọ̀ àlàjá. Èmi náà ń bẹ ní agodo.
Ilé agodo wa kọ̀.
Èmi náà ń bẹ láwọn tó ti wọlé sórí ètò. Èmi náà ti wọlé náà nù. Alájẹ.
Òótọ́ ni, a gbọ́ rédíò yín láìpẹ́, rédíò yín dún láìpẹ́. Tó ẹ̀yin alára wa, a kí àyè gbẹ̀gbẹ̀ káàbọ̀. Orílẹ̀-èdè Ghana làwọn wà tí wọ́n ti wò wá.
Èmi nìyẹn o. Èmi nìyẹn.
Bákan náà la kí senior prophetess Mama J.
Láti United Kingdom pé wọ́n káàbọ̀.
A kí wọn káàbọ̀.
Akí grandma àfin, grandma wa láti Amẹ́ríkà, grandma àfin láti Amẹ́ríkà, káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀.
Àwa kí ambassador Májẹ̀úbàjẹ́ Agbọ̀rọ̀dùn, ìyá ọlọ́jọ́ bíi ijó ní. Ambassador Májẹ̀úbàjẹ́ Agbọ̀rọ̀dùn, grandma wa lamẹ́ríkà, káàbọ̀ sórí ètò.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Àwa kí Mrs Taiwo tí wọ́n jẹ́ ìyálọ́jà QH Radio láti Republic of Ireland, Alhaja Fatima Raji láti Atlanta, Georgia, ẹ káàbọ̀. Adẹ̀kí Mrs Ọlábímpé láti Amẹ́ríkà, Mrs Abraham Ìlọ.
A kí wọn káàbọ̀.
Ẹ káàbọ̀ sí orí ètò bí a ṣe ń sọ̀rọ̀ yìí. Mrs Monique Akínpẹ̀lú, akí Mrs Monique Akínpẹ̀lú pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Mrs Ọmọtọ́lá Ọlánrewájú, akínyìn o wípé ẹ káàbọ̀ sórí ètò. Bákan náà la kí Mrs Sofiat, akí Mrs Fúnmiláyọ̀ àti Mrs Margaret Agboola, grandma wa láti United Kingdom nìyẹn. Alhaji Tajudeen Adio láti Amẹ́ríkà, bàbá àdínní wa láti Amẹ́ríkà, akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò fọ́tọ̀tẹ̀ yìí. Akí Mr Adéyẹmí Babson láti Kòròdú, Mrs Ọmọwá láti UK àti Alhaja Daudu láti Amẹ́ríkà, ìyá àdínní wa láti Amẹ́ríkà, akínyìn pé ẹ káàbọ̀ sí orí ètò yìí.
Akí wọn
Bákan náà ká kí Mr Alaba láti London. Mr Alaba, ẹ káàbọ̀ sórí ètò láti London, akínpẹ̀ káàbọ̀.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Adẹ̀kí ìyá Èkìtì Mọ́rìmí Àjàsọ̀rọ̀.
A kí wọn káàbọ̀.
Akínpẹ̀ káàbọ̀ sí orí ètò yìí. Mrs Adéọlá Ẹ̀sán, akínyìn. Adẹ̀kí Mrs Id Noble tí wọ́n jẹ́ yèyé oge QH Radio.
A kí wọn káàbọ̀ sórí ètò.
Mr Moses D1 láti France, a kí wọn pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. A kí Mrs Olúwakẹ́mi Adépégbà ìpè wọ́n káàbọ̀ sórí ètò. Àwa kí ẹlẹ́gbọ̀n àgbà Ayékòótọ́.
Tuale.
So, Mr Ayékòótọ́.
Ayékòótọ́, bẹ́ẹ̀.
Mr Ayékòótọ́.
Ayékòótọ́.
A kí wọn. Ẹ bá mi tún pé ẹni mo ní Mr.
Mr Ayékòótọ́.
Àwa kí Evangelist Stephen náà káàbọ̀ láti United Kingdom.
Bẹ́ẹ̀ni, a kí wọn.
Ọmọ jagun láti Libya, àkí adèkí Mrs Fadékẹ́mi láti United Kingdom bákan náà.
A kí wọn káàbọ̀.
Tó bí àwọn èèyàn bá tún ṣe wá ń wọlé sórí ìlà, á máa jẹ́ kẹ́ ẹ mọ̀. Ṣùgbọ́n lórí ọwọ́ yẹn náà la máa gbà láti lọ fi kí matron wa, ìyá ẹgbẹ́ QH Radio, Lọ́lí Mama.
A kí wọn káàbọ̀.
Akí ọ pé wọ́n káàbọ̀ sí orí ètò yìí. Akí ọ pé wọ́n kú pọ̀pọ̀ ṣinṣin tọjọ́ òbí tí ọ̀tánjò ní. Bá a ṣe kí wọn làwọn náà ní ká bá wọn kí gbogbo members ìpè wọ́n ṣe o. Tó Lọ́lí Mama, ìyá rere, Queen Lọ́lí Mama.
A kí wọn káàbọ̀.
Ìyá Èkìtì, Queen Lọ́lí, kí ni tí wọ́n Queen?
Orúkọ ti pọ̀.
Ṣé tí wọ́n ní queen nínú ṣá? Queen Lọ́lí Mọ̀mọ́, mo sábà pé Lọ́lí Mọ̀mọ́, Lọ́lí Mọ̀mọ́ ṣá wà ń bẹ̀. Ṣé queen ó dàbí queen, ṣé Queen Lọ́lí Mọ̀mọ́ ní ṣá? Ẹ jẹ́ n pè bẹ́ẹ̀ náà.
Ń sọ tèmi, excellency, ń sọ tèmi.
Títí tá a fi máa rẹ tí yóò correct wa. Bóyá Queen Lọ́lí Mọ̀mọ́, mo sábà pé Lọ́lí Mọ̀mọ́ ní tiwọn bọ̀ tó dà pé Queen Lọ́lí Mọ̀mọ́ àbí Big Lọ́lí Mọ̀mọ́, ìkànnì méjèèjì ni. Akí Mrs Oti Títílayọ̀ káàbọ̀ láti Àkúrẹ́.
A kí wọn.
Àkúrẹ́ làwọn ti ń gbọ́ wa. Tó bí àwọn yẹn bá tún ṣe ń wọlé sórí ìlà, á jẹ́ pé a máa fi tó yín létí tí a sì jẹ́ kẹ́ láǹfààní láti máa gbọ́. Ọ̀rọ̀ tí a mú wá, àwọn òṣèré méjì ni ó kàn. Àwọn òṣèré méjì, Ayékòótọ́ ti sọ pé àwọn làwọn fún ọ ní queen o. Mo rò pé big Ẹlẹ́gbàgbà ti jáde, kódà wọ́n jáde tán ni.
Ẹlẹ́gbàgbà ti jáde.
Mo rò pé Big Lọ́lí Mọ̀mọ́, bóyá Big Lọ́lí Mọ̀mọ́ ní ti Èkìtì. Akin Ọláìyá kọ́ ni ọkùnrin tó ṣègbéyàwó.
Ayin.
Ọ̀rọ̀ tí Akin Ọláìyá, ọ̀nà méjì ló pín sí.
Ọyìn.
Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn fi fọ́tò kan ránṣẹ́ nípa bàbá Mohbad pẹ̀lú àwọn onítíátà lẹ́nu ọjọ́ mẹ́ta yìí?
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n dẹ̀ sọ pé bàbá Mohbad wà ní location, wọ́n ya fíìmù, but Akin Ọláìyá padà sọ̀rọ̀. Ó dẹ̀ sọ̀rọ̀ nípa wípé bàbá ń kọjá lọ, òun làwọn òṣèré tíátà rí ni wọ́n fi kí ni bàbá fi bọ́ọ̀lẹ̀ náà fi lọ sáàrin wọn, náà fi ń ya fọ́tò, náà fi ń kíra wọn. Ìyẹn tí Akin Ọláìyá sọ. Meanwhile, kó tó di pé Akin Ọláìyá sọ̀rọ̀ yẹn, lọ́wọ́lọ́wọ́ lórí íńtánẹ́ẹ̀tì bá ṣe ń sọ̀rọ̀ yìí, tó fi mọ́ mọ̀mọ́ tán pè ní Esabod yẹn, wọ́n ní ọ̀rọ̀ Akin Ọláìyá ò ní wọ́n ń sọ lọ́wọ́. Wọ́n ní látàrí pé ìgbéyàwó tó ṣẹ̀ ṣe ń sìn ló fa nǹkan tó fi ń sọ̀rọ̀. Wọ́n lọ́pọ̀lọpọ̀ ló wá ń fẹnu sí ọ̀rọ̀ yẹn pé àwọn tó ti fẹ́ rí wọ́n ti ń jáde, pé tí kò dẹ̀ wà responsible láti tọ́jú gbogbo wọn.
Wọ́n ní iṣẹ́ tó wá jẹ́ pé kò tí ì yanjú ọ̀rọ̀ tara ẹ̀ tí ò wà responsible, bó ṣe ń divorce eléyìí ló ń divorce eléyìí.
Ló bá tẹ̀lé
Wọ́n ní kódà gan ìjà mọ̀ pé obìnrin tó ń pè ní Ìyá Àbàdàn tó mọ̀ ṣe tíátà, wọ́n láṣẹ òun náà bímọ fún underground tẹ́nìkankan ò mọ̀. So ọmọbìnrin kan nìyá ẹ̀ ṣá sọ̀rọ̀ tó Ọ̀rọ̀ pọ̀ nù kọ́.
Ọ̀rọ̀ pọ̀.
Wọ́n wá ní ẹni tí wọ́n sọ̀rọ̀ ẹ̀ tí wọ́n ti sọ̀rọ̀ ẹ̀ tán pé ṣóun ló tún yẹ kó tún máa dá sí ọ̀rọ̀ bàbá Mohbad ń lọ location, kò dé location. Wọ́n ní ẹni tó wà ńlẹ̀, ṣóun ti jẹ́ kan nínú ẹni tó ti jà fún justice for Mohbad rí ni àbí kí ni ètò kan? Ṣé ẹ dẹ̀ mọ̀ pé ọ̀fẹ́ lòun, ibi tó bá wo lẹ́nu ló lè gbé ẹnu ẹ̀ sí.
Ló lè sọ sí, ló lè darí tiẹ̀ sí.
Ẹ̀hẹ́n. So bẹ́ẹ̀ làwọn kan náà sọ pé àgbègbè nǹkan tí Akin Ọláìyá bá sọ nípa bàbá Mohbad, ẹ̀ka àwọn èèyàn ò fi sílẹ̀, ìpè bó ṣe wù nìyẹn. Wọ́n ní nípa ìgbéyàwó ẹ̀ tí ó dẹ̀ ń dàrú, tó ń fẹ́ oríṣiríṣi àwọn obìnrin káàkiri. Wọ́n ní Ayọ̀ Ọláìyá, èwo ló ṣègbéyàwó nù wọn? Èwo ló ṣègbéyàwó náà? Akin Ọláìyá àbí? Ẹ jẹ́ ń wò náà, ẹ jẹ́ àwò. Ayọ̀ Ọláìyá òun ló wá sí Ghana.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ṣé bá Ayọ̀ Ọláìyá nìyẹn?
Ayọ̀láyà ni.
Ló wá sí Ghana.
Ló wá sí Ghana.
Òun ló sọ pé bàbá Mohbad ń wọ́n kọjá lọ.
Wọ́n kọjá lọ.
Làwọn ọmọọṣẹ́ òun fi kí wọn. Akin Ọláìyá lélẹ́yìí tó ṣègbéyàwó.
Tó ṣègbéyàwó.
Ok, Akin Ọláìyá ló ṣègbéyàwó. Wọ́n rà porúkọ méjì yẹn papọ̀ ni. Akin Ọláìyá ló ṣègbéyàwó.
Akin ló, bẹ́ẹ̀ni.
Eléyìí tí wọ́n sọ nípa Akin Ọláìyá tó ṣègbéyàwó òun ni pé wọ́n ní bí ó ṣe máa ń fẹ́ àwọn obìnrin káàkiri, tó dẹ̀ jẹ́ pé kò kí ń pẹ́ tó fi máa ń fi wọ́n sílẹ̀. Wọ́n ní bó dẹ̀ ṣe máa ń bímọ káàkiri. Ẹnìkan tiẹ̀ sọ pé à ṣé bẹ́ẹ̀ ń pa àwọn oní tíátà pé kò lè àtọkùnrin àtobìnrin, wọ́n ní iṣẹ́ èṣù, wọ́n ní iṣẹ́ tó ń ṣe pé kò yẹ kó, pé kò yẹ kó.
Orí ọ̀rọ̀ alájọ la padà sí nígbà tá a ṣe bèrè tó tá a sọ pé ogun tí ń bẹ nílé ayé
Ibẹ̀ ilẹ̀ tó fẹ́ padà sí.
Ojú tinú Bíbélì
àti tinú Kùránì lọ.
Pé ẹlòmíì ìyàwó kan lọ́lọ́run kọ́ mọ́.
Bẹ́ẹ̀ ni.
Tó lọ́run rọjò pé mẹ́ta lòun ò fẹ́. Ẹlòmíì Ọlọ́run kọ́ mẹ́rin mọ́ tó dúró lórí ẹyọ kan.
So lédè kan ṣá.
Àìmọ̀ bóyá Akínláyà ó ti fìyàwó àárọ̀, ó ti fi ṣe girlfriend.
Ọ̀rọ̀ ńlá lẹ tó sọ yìí.
Mo ṣe lápadà sọ̀rọ̀ tẹ́ fi bẹ̀rẹ̀ pé ogun tó ń bẹ nílé ayé
Ojú tinú Kùránì àti tinú Bíbélì lọ. Ká má parọ́ lóòótọ́, ẹ̀sìn mélòó gan gbogbo Kùránì àti Bíbélì bí wọ́n ju pé nígbà pẹ́lẹ́pẹ́ báyìí lọ. Ogun ilé ayé ojoojúmọ́ ní wàláì tàláì, tá bá fẹ́ kó ogun ilé ayé wọn torí wọn lè kọ́ tán, bá bá ṣe ń kọ̀ọ̀kan tán lé ní ayé gbẹ̀ngbẹ̀ látọ̀la lọ, ogun míì tó bẹ̀rẹ̀ látọ̀la, wọ́n á tún máa tún mi kọ́ látọ̀la lọ. Now, lórí ọ̀rọ̀ tí Ayọ̀ Ọláìyá sọ nípa ti bàbá Mohbad ipe wọn kọjá lọ làwọn ọmọọṣẹ́ òun ni wọ́n yà kí wọn, kí la lè sọ nípa tayọ̀ Ọláìyá? Ẹlẹ́ẹ̀kejì ń bẹ nípa ti Akin Ọláìyá fúnra ara ẹ̀ tí wọ́n ló ń fẹ́ yàwó kiri débi pé wọ́n ní oríṣiríṣi àwọn obìnrin ni ó ti divorce, pé wọ́n ní kódà ẹlòmíràn ìfẹ́ sọ́bọ̀ tí wọ́n sá padà wọ́n ní kó lè yé mi, àwọn lè sọ pé fáwọn rajà ni. Mo ti ń wo bí mo ṣe fẹ́ Yorùbá tí ẹ lè fún fáwọn rajà, but kò sí mo ṣe lè pé kíní yẹn ju pé kéèyàn sọ bó ṣe wà náà lọ, pé nípa ti Akin Ọláìyá tó ń jẹ́ pé wọ́n ní máa ń fẹ́ àwọn obìnrin káàkiri tiẹ̀ tọ́dọ̀ tiẹ̀, kí la lè sọ? Tọ́rọ̀ blogger ti gbé hànú tiẹ̀ ni wọ́n sọ lọ́wọ́ báyìí. Ayọ̀ Ọláìyá tó ń defend bàbá Mohbad pé wọ́n ń kọjá lọ lásán. So bàbá Mohbad dẹ̀ lélẹ̀, àwọn èèyàn jẹ́ ká mọ̀ pé àwọn ni wọ́n sọ fún Ayọ̀ Ọláìyá pé kó jọ kó yá defend àwọn o, tó àwọn èèyàn ti ń bú àwọn ṣe tíátà. Now, ìbéèrè bẹ̀ wá ni pé ṣé pé bàbá mọ̀ pé táwọn èèyàn bá ń sọ̀rọ̀, ó yẹ kí èèyàn tó bá wà ń bẹ̀ kó defend èèyàn? Wọ́n dẹ̀ máa ń bú ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn bí irú àwa náà. Wọ́n dẹ̀ ń bú wá ṣe ju àwọn ò dẹ̀ lè defend wa, àwọn ò dẹ̀ lè sọ nǹkan kan.
Ẹ ṣé, Alájí.
Ẹ ti gẹ́tọ̀ káwá lè kó gbogbo ẹ̀ papọ̀. Ọ̀rọ̀ ti Bukky Wright fúnra ẹ̀ òun la máa fi ṣe kẹta. Bukky Wright sọ̀rọ̀ ilẹ̀kùn. Ìgbà tí mo dẹ̀ wo ìfọ̀rọ̀wérọ̀ yẹn, mo rí pé òun náà tọ́ka fi kún nǹkan tí ó wà nílẹ̀. Kí lọ̀rọ̀ tí Bukky Wright sọ? Ó ní ìgbéyàwó wu òun, kódà òun tọrọ ọkọ nígbà tí òun lọ sí Mọ́kà. Ó ní ṣùgbọ́n dandan kọ́ ni ọkọ níní o. Ó ní tí ó bá wà òun ni. Gbajúgbajà òṣèrébìnrin ilẹ̀ wa tó jẹ́ Alhaja Sekinat Àjọkẹ́ Bukky Wright, wọ́n ló bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀ tó pọ̀ gan nípa ayé ara rẹ̀.
Pàápàá bí àwọn olólùfẹ́ rẹ̀ kò ṣe rí nínú eré fíìmù mọ́ fún ọdún pípẹ́. Bukky Wright ṣe àlàyé nípa ìgbéyàwó, àwọn ọmọ rẹ̀ àti bí ó ṣe dèrò ìlú òyìnbó. Nígbà tí ó ń dáhùn ìbéèrè nípa pé ṣé yóò sì padà lọ́kọ, òṣèré ọ̀hún tí a mọ̀ tó jẹ́ gbajúgbajà, ó ló wu òun láti ṣègbéyàwó bí àwọn ṣe dàgbà tó yẹn. Ó ní ṣùgbọ́n tí Ọlọ́run bá kọ́ ni o, kì í ṣe dandan ṣá. Bákan náà ló ní torí ọmọ lòun ṣe di èrò ìlú òyìnbó, àti pé àwọn ọmọ náà wọ́n sì ti dàgbà báyìí. Ó sọ débi wípé ó ní àwọn ọmọ ló ní kóun gbé ìgbésí ayé òun lọ́nà tí òun fẹ́ àti lọ́nà tóun tọ̀ tẹ́lẹ̀. Nítorí èyí òun ni òun ṣe sọ fún wọn pé òun fẹ́ padà sídìí eré tíátà ni o. Ṣùgbọ́n tá a fẹ́ lò níbi ọ̀rọ̀ Bukky Wright òun ni wípé Bukky Wright sọ pé ọkọ ibi tí wọ́n tó dàgbà dé yẹn, wọ́n tún ní ìgbéyàwó wo àwọn, wọ́n láwọn ti try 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 oríṣiríṣi àwọn ọkọ tó ti lọ́kọ tí gbogbo ẹ ti dàrú lọ́kọ, gbogbo ẹ dàrú. Wọ́n ní síbẹ̀ ìgbéyàwó sì tún wo àwọn pé ṣùgbọ́n tọ́lọ́ ń bá kọ́ ni, tí ò bá kọ́ wọ́n ní kò ṣe dandan. A rí obìnrin míì tó jẹ́ pé do or die la fẹ́ fọ̀rọ̀ ìgbéyàwó títí tẹ̀mí ni ó fi bọ́, táwa jẹ́ pé n tó ń wá kiri.
Ṣe.
But n táwa fẹ́ fààyàn ni pé kí la lè sọ pé ó ń fa tí fi jẹ́ pé obìnrin tó nífọ̀ tó lè kanna gan kò wà ní rọ́kọ. Ẹ wá rẹ tí ń ta àgbálùmọ̀, tí ń ta ọsàn, wọ́n sì rí èèyàn gidi tó ń tẹ́kí ẹ wọn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni. Tó ń tẹ́kẹ̀.
Ọ̀dọ́ ọ̀pọ̀lọpọ̀ wọn ò kí mórè. Ṣé ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ pé wọ́n tọ́ sí ìgbé ayé tó jẹ́ ti ìgbádùn,
Wọn tọ́ sórí bẹ́ẹ̀dì.
tó gbélé ẹ̀lẹ́ lọ́yẹ̀ kan sùn,
Wọ́n sùn, ẹ wá gbé wọn sórí bẹ́ẹ̀dì.
wọn kì í mórè.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá wo àwọn obìnrin tó ẹ kì tá a bá rí gbogbo ẹ wo ti Bukky Wright, Fúnkẹ́ Akíndélé jẹ́ kan bẹ̀
Bẹ́ẹ̀ni, Fúnkẹ́ Akíndélé.
lára àwọn tó jẹ́ pé wọ́n ń kojú ọ̀pọ̀lọpọ̀ ìlà kọjá. Ẹ wàá máa rò pé ah, ṣé owó ni ò sí lọ́wọ́? Owó yẹn gangan ni problem, because gbogbo ọkùnrin tí yóò máa súnmọ́ obìnrin tó bá lówó lọ́wọ́, tí ò bá jẹ́ tọ́lọ́run bá fún léyìn gidi, àwọn ọkùnrin tó yẹ pé irọ́ ọwọ́ torí owó náà fi wá parọ́.
Problem. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nígbà tó bá dẹ̀ ti wọnú ẹ̀tàn ni wọ́n á rí pé ah, owó mi lásán mà lélẹ́yìí máa ń jẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n á dàrú, wọ́n á tún wẹ́ lómi. Nígbà bá tó rìn díẹ̀, wọ́n á tún gbé àtórí owó mi mà lélẹ̀, wọ́n á tún dàrú, wọ́n á tún wẹ́ lómi.
Bẹ́ẹ̀ni.
Àwọn obìnrin tó jẹ́ pé wọ́n ní fún wọn lè kan náà, kí ló fà á tí wọ́n fi sábà lóko? Irú ti Bukky Wright ká fi ṣe kan, irú ti Fúnkẹ́ Akíndélé ká fi ṣe kan.
Bẹ́ẹ̀ni.
Wọn náà dẹ̀ ń sọ pé ó wu àwọn bọ́kùnrin ṣe wá pọ̀ tó, wọ́n try try ṣe pé bọ́kùnrin ṣe pọ̀ tó láyé, kóbìnrin tó tó remain single, kẹ́ ẹ mọ̀ pé wàhálà kan wà.
Bẹ́ẹ̀ni.
Bóyá gbogbo ọkùnrin tán ń bá dà nǹkan pọ̀, ọkùnrin fake ló pọ̀ jù ń ta. Ta ló máa gbọ́? Ẹ wò sí kan fi síta lẹ́nu sí pé hello, serious relationship, serious relationship, Fúnkẹ́ Akíndélé nídìí ọkọ.
Ah.
Ṣé ẹ máa dúró ọkùnrin tí
Àwọn yóò jáde.
ṣé ẹ pàwọn èèyàn lè ṣé ẹ pé àwọn èèyàn máa lé ní millions?
Àwọn èèyàn jáde. Ah.
Ṣùgbọ́n tó bá sọ pé serious relationship, obìnrin tí ń ta àgbálùmọ́ yìí ó nídìí ọkọ,
Wọ́n máa gbé ṣépè.
bóyá wọ́n lè rí àwọn ọkùnrin kan náà tó jẹ́ pé alágbàlùmọ́ yẹn ló wù àwọn. Àwọn tí mọ̀ pé tá a bá fẹ́ alágbàlùmọ́, apá àwọn máa ká.
Bẹ́ẹ̀ni.
Wọ́n dé mọ̀ pé tẹ́ bá tún fẹ́ alágbàlùmọ́ tán, tí ìgbádùn bá tún ti wọ alágbàlùmọ́, tó bá tún ti gbóge tán, ayé gbẹgbẹ mọ láìkì ọ̀rọ̀ tẹ́ ẹ lò yẹn.
Tó bá doge tán. Tó bá doge tán.
Ẹ gbọ́ wọlé ayé tí ò fi balance o. Tí alágbàlùmọ̀ tàbí ẹni tó ń ta ọsàn, tẹ́ bá tó túṣu náà up tán, tó bá tó dogi tán, á tún sọra ìdí aláìmoore mọ́ yín lọ́wọ́.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ náà lọ́pọ̀lọpọ̀ obìnrin tó bá lówó, tí wọ́n bá fẹ́ ọkùnrin tí ò lówó, tọkùnrin yẹn tán túṣe ẹ̀tàn tó dólówó tán, á dogi mọ́ wọn lọ́wọ́.
Bẹ́ẹ̀ni.
Kí la ti fẹ́ sọ̀rọ̀ ilé ayé sí?
Kí la ti máa ṣayé yìí sí o, kò yé mi.
Ẹ jẹ́ á mú
Ayé tó tó, ayé tó tó, ayé máa lè.
ọ̀rọ̀ náà ẹ tó tó lóòótọ́, ẹ tó tó.
Alájì, màá bẹ̀rẹ̀ lórí Akin Ọláìyá.
Aláì akí Mrs. Alaka káàbọ̀ láti Èkó.
Ẹ kí n tó bẹ̀rẹ̀ lórí Akin Ọláìyá, orúkọ mi ní Bímbọ́ Lágbàjù tí gbé mọ̀ sí ayé bọ̀bọ̀.
Ṣé lóòótọ́? Ẹ̀yin lẹ jẹ́ bẹ́ẹ̀?
Tálájì ránṣẹ́ lẹ́ẹ̀kan, ṣùgbọ́n mo lọ mo dé.
Ẹ mọ̀ jẹ́ àlọ́ ọbẹ̀ yẹn. Àní ẹ má jẹ́ àsọ.
Ìwà máa tẹ́ fi lò ó.
Ebi ẹ̀ṣẹ̀ sí lómi ni. Ṣé ìgbà tó yẹ orí bá ń fọ́lù ẹ̀ sáà ní lóògùn? Àbí tó gbẹ̀yìn lè bá ń sanwó oògùn ẹ̀jẹ̀ ẹ̀ ṣáàjẹ́ kúkú ṣọ́ọ̀ṣì fúnra mi.
Alájì, ibi tí màá tó kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ Akin Ọláìyá ni wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó máa rí ọkùnrin tó ń gbé normal life nílẹ̀ ayé tá a wà yìí, wọ́n á like ẹ̀.
Kólúwẹ̀ lè sinmi. Tó ń gbé normal life.
Wọ́n á like ẹ̀. Tó ń gbé real life, wọ́n á like ẹ̀.
Tó sì ń ṣe pẹ̀lú òótọ́ ọ̀rọ̀.
Ṣùgbọ́n ọkùnrin tó ń gbé fake life, wọ́n máa ń tètè tẹ̀lé.
Lọ́pọ̀lọpọ̀ àwọn obìnrin kan.
Bẹ́ẹ̀ ni, tá bá wo ọ̀rọ̀ Akínọlá Ìyá, lọ́dọ̀ tèmi mo ṣe ń sọ o.
Lápá ọ̀dọ̀ tí.
Bí ọ̀pọ̀lọpọ̀ obìnrin ṣe ń rí Akínọlá Ìyá nínú movie, ó lè mọ̀ jẹ́ bẹ́ẹ̀ lórí lójú ayé, torí tó bá ń ṣe movie, wọ́n máa fún wọn ní irú ilé tó jẹ́ taste, irú location tó bá wà, irú nǹkan tó máa ṣe nínú movie. Tó bá jólówó náà ṣe, tó bá jẹ́ big man ni, wọ́n á wá taste ilé àtàṣọ àti mọ́tò.
Wọ́n á sì kó wọ́n á kó aṣọ sí wọn lọ́rùn, wọ́n á wá mọ́tò tó dáa.
Tó bá wá padà lọ sí party,
Mo ti ń gbádùn ọ̀rọ̀ yín, ó yé mi bẹ́ẹ̀.
àwọn obìnrin lá máa padà sáré tẹ̀lé wọn.
Ẹ fún mi nọ́mbà yín, ẹ fún mi nọ́mbà yín, ẹ fún mi nọ́mbà yín.
Àwọn obìnrin lá máa padà sáré tẹ̀lé wọn. Àwọn dẹ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin kọ́ ní òfojú arẹwà tí ó mójú kúrò. Àwọn ọkùnrin mìíràn, wọ́n máa play along tó máa fi dọ̀rọ̀ wedding. Ṣé ọ̀pọ̀lọpọ̀ ìgbéyàwó tí wọ́n náà ń ṣe tóbìnrin ń lọ, ìgbà tí obìnrin míì wọlé tán náà padà rí pé ìyẹn táwọn ń rí níta kọ́ làwọn padà rí nígbà táwọn wọlé.
Bẹ́ẹ̀ kọ́ lálàyé ṣe rí nínú ilé.
Nígbà tí àwa náà ṣe ń dàgbà mọ́ ẹ̀, tá a máa ń wo Báyọ̀wá films, tá a máa ń wo kànràn gbà yẹn.
Bàbá tùnú ọ̀rà ǹdànà gbọ́ yín.
Tá a máa ń wo kànràn gbà yẹn, Aláàjì kànràn dàbí MKO Abiola ni.
Bẹ́ẹ̀ ni, ipò àwọn Abíọ́lá, àwọn kìnìún.
Bọ́ngbà yẹn náà gbà tí dáàdì mi bá mú mi rìn nínú òye unife tá fi kànràn hàn mí, mo sọ fún pé kì í ṣe kànràn táwọn wò ní wọ́n fi lélẹ̀.
Pé ẹ mọ bàbá dádì, ẹ mọ tí mo sọ, àní mo mí pé kànràn tí a máa ń wò nínú tẹ́lì.
Bẹ́ẹ̀ tó kànràn máa léèsì gidi àti àwọn ilẹ̀kẹ̀ ṣé irun gbọ̀n bí bẹ́ẹ̀ ni.
Irun bẹ́ẹ̀ rí irùngbọ̀n wọn ti bí irùngbọ̀n yìí lásán, ó ti ní ètè yàrá òkun wọn ń tà.
Tó bá tàbí hàn mí gbà mo ní kì í ṣe kànràn táwọn wò ní TV nìyẹn. Látàrí bọ́pọlọ tèmi náà ṣe kéré gbà yẹn pé àwọn òmìnira kí wọ́n ṣe máa ń costume wọn ni. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Akínọlá Ìyá rí.
Akínọláyà, bẹ́ẹ̀ ni, òkè Akínọláyà.
Bẹ́ẹ̀ lọ̀rọ̀ Akínọlá Ìyá náà rí.
Pé so obìnrin mi àti wọnú ẹ̀ tán.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin tán ni wọ́n ń wá, wọ́n ṣe wedding, wọ́n ń lọ yẹn, wọ́n à lè cope pẹ̀lú real life nígbà tó wọnú ilé, wọ́n rí real life.
Òkè ló fi dàbí ìgbà tí pé
Bọ̀ látàrí movie tó ń wò, tó bá rí wọn lóde, àwọn náà lè lọ sóde kán rìnrìn ìdọ̀tí lóde.
àbí kódà kó jẹ́ kí kókó jẹ́ yíyá.
Ṣùgbọ́n tí obìnrin bá wọlé tán, ọ̀pọ̀lọpọ̀ obìnrin Tàdé rí ní ìsìn wọn àṣetán láti bọ́kùnrin sọ́fà. Wọ́n wọlé tán, wọ́n á rí i pé ẹ tí àwọn kò tí yìí, òun gan ṣe manage life ni, kò tí yòó tán, ló fi di pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin míì ń kó jáde. Kì í dẹ̀ ṣe wípé Akínọlá Ìyá ń lo fake life. Àwọn tó ń ṣe movie, bí wọ́n á ṣe costume wọn nìyẹn nínú movie, kí ẹ lè gbádùn movie tó ń ṣe.
Gbogbo wọn ni.
Gbogbo ọ̀dẹ̀ ní ẹ̀dẹ̀ lílí wọ́n tàkàlà fẹ́ rìnrìn ìdọ̀tí. Ṣùgbọ́n obìnrin tí ó bá lè fara da life tó ń gbé, tó bá wọlé tán, wọ́n á padà rí pé àwọn ti ṣe léwọ̀. Aláyí tá a bá wà wúlọ wò bọ̀, bóyá Akínọlá Ìyá bóyá ó ń tẹ́ kí ẹ wọn, ṣùgbọ́n irú kẹ́rìn táwọn obìnrin yẹn fẹ́ kọ́ ni Akínọlá Ìyá ń ṣe fún wọn. Bóyá irú kẹ́rìn ìtọ́jú tí Akínọlá Ìyá fún wọn ní ṣe bó ti mọ́ lòun ń ṣe fún wọn.
Ẹ dẹ̀ mọ̀, ọ̀pọ̀lọpọ̀ obìnrin tó máa ń ṣe kinní kan fún ọ̀pọ̀lọpọ̀ àwọn òṣèré yẹn, wọ́n á tó lá ẹjọ́ sọ yẹ kóbìnrin fẹ́ oní tíátà tàbí olórin kó wá sọ pé òun jowú.
Àná tó máa ń jẹ́ kọ̀rẹ́ wọn máa ta ẹ pé tó bá mẹ́ tí mò ń fẹ́ wọn àti ìwọlé wọn tí mọ rí life tẹ́ni yẹn ń gbé.
Ṣé ẹ mọ̀ pé tó máa ń fẹ́ oní tíátà, bí wọ́n ṣe ń sáré tẹ̀lé yẹn lọ́pọ̀lọpọ̀ obìnrin ń sáré tẹ̀lé.
Bẹ́ẹ̀ni ọ̀gá sọ tán ni o.
Ẹ tó bá fẹ́ rú wọn, ṣọ́wá yẹ kó máa jowú.
Ó tún wá ń jowú pé ẹ olóńtẹ̀ lóbìnrin mi.
Owú yẹn dẹ̀rẹ̀ tẹ̀lóbìnrin mi ti ẹ̀dùn yín, ẹ ó ní girlfriend. Ah, ṣé wọ́n mọ̀ pé àwọn tíátà ò mọ̀ bọ́ ṣe rí àbólórin?
Bẹ́ẹ̀ni, obìnrin ó sàtẹ̀lé wọn.
Ibi owú jíjẹ fún ṣé ẹ mọ̀, oríṣiríṣi ni problem.
Bẹ́ẹ̀ni.
Obìnrin míì láfaradà ti yẹn, ó ti mọ̀ pé ẹ tó ń fẹ́ celebrity ni, pé kọ́sà ti mọ́ gbé wọn dọ́dọ̀ òun, ìyẹn á jókòó sáàyè.
Afárá owó jíjẹ. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì wà, owú jíjẹ ní tiẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì wà tó jẹ́ pé ìtọ́jú bí nǹkan tẹ́ ẹ sọ, ìtọ́jú tó expect, ó rí i pé tó òun dá tọ́jú.
Ìtọ́jú, ìtọ́jú, bẹ́ẹ̀ni. Òun kọ́ ló ń rí. Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì wà tẹ́ pé torí owó gan-an gan ṣe fẹ́ fẹ́ obìnrin tó fẹ́ fẹ́.
Ló fẹ́ fẹ́ obìnrin. Obìnrin mìíràn tó wà lè fara dà o, ṣùgbọ́n àwọn ọ̀rẹ́ wọn á sọ wípé à orí tàtà tó ń fẹ́ ni, ó dẹ̀ sì jókòó tí láìsí kankan. Àwọn ọ̀rẹ́ wọn á kọ́ mi sẹ̀lómi gbà ó lè jókòó tí o ó bẹ́tà kó o dá wà gan ju kó o kó ti onítọ̀ ń lọ.
Kí wàá láǹfààní celebrity tó ń fẹ́? Àbúrò àbúrò former governor Ekiti State, àbúrò Fáyọ̀ṣe, ẹ̀gbọ́n yẹn ó sán lórí díẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n bí léèrè pé ìyàwó mélòó ló ní? Ó níyàwó mẹ́jọ. Bó ṣe sọ ọ̀gá ẹ̀ tí mo pè é sọ ìjà ló fi sọ ọ̀fẹ́ ọ̀rùn kan fẹ́ bá ń jà ni.
Òun náà sì fẹ́, òun náà sì ṣe sànjà.
Ó níyàwó mẹ́jọ, oníṣùgbọ́n kéèké òun fẹ́ mẹ́jẹ̀jọ sílé. Ó lóun níyàwó mẹ́jọ.
Bóyá láàrin ọdún 8 àbí 9 náà ni. Àwọn níbo ló ṣe àwọn ajẹ́tẹ̀ ń ẹ kàn sọ̀yàwó di tẹ́ fi ṣe one touch lórí fíìdì ni. Ó ní tòun ni pé tóbi bá ti gbé wàhálà dé, òun ò lè dànù ni, òun ó sì fẹ́ mi. Olóhùn ọ̀rá yìí kéèyàn kó ìbànújẹ́ sí inú ọkàn.
inú ọkàn kékeré tó Kéré.
Ọlẹ́ bá ti gbé dé, lílé dànù ni, òun ó sì fẹ́ mi. Ó ní kò sáyé, ó ní yàrá ilé ọ̀dọ̀ tòun kò sí, kò ń ṣe yàrá kéèyàn máa dàn láàmú. Ó máa ti ṣe wá ti dàn láàmú ìta, òun sì tó fẹ́ lómi di sí báyìí. Ọ̀njà ayé kì í tiwọn ni. Ṣé ẹ dẹ̀ mọ̀ pé a ti sọ̀rọ̀ yẹn lórí ètò yìí pé ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó,
Ojú Ọlọ́run nìkan ló lè tó o.
Ìtóbìnrin eléyìí rí tó mú mọ́ra, tọ̀hún yẹn Tẹ́lẹ̀ ìbá wa rí tí ó ń ṣẹlẹ̀ sílẹ̀ tó lóun ò lè gbà, òun á máa rò pé à tí ẹ bá bẹ̀ta, èmi lè gba eléyìí mọ́ra.
Eléyìí kò lè mú mọ́ra o. Tí ẹ ò tí ẹ kéré. Ìwọ ọmọ tí mò ń dé mọ́ra nu Bẹ́ẹ̀ni.
Tí ọmọ tí mi dé mọ́ra nínú ilé. Ẹ wò fàpẹ́rẹ́ sìn, aróbìnrin tó jẹ́ pé ẹ wo lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, ẹ wọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde. Ṣé ilé ayé ò balance?
Kò bá, kò bá.
Ilé ayé ò balance. Ẹ wo ọ̀rọ̀ tá a tún rántí, ọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde, K1 The Ultimate. Ah, gbogbo ojú òní bí nǹkan bí oṣù mélòó kan, aya mi àjíkẹ́yìn ẹ̀ là ẹ̀ là mi before aya mi fatiya fatiya ni.
Bẹ́ẹ̀ni o.
Ṣé ẹ mọ̀ pé ìfẹ́ ni wọ́n ní tó fi ń kó àwọn orin yẹn?
Bẹ́ẹ̀ni.
Kẹ́ tó rí kékeré, ó ti pín, ìgbéyàwó ti dàrú fẹ́, ó ń tàn ti lọ.
Ó ti lọ.
Ajá aya mi àbí kẹ́mi ẹ̀ là ẹ̀ là mi pín, ó náà tún ti lọ.
Ẹ̀yà àti ya.
But tí mo fẹ́ fààyàn bí ọ̀rọ̀ yẹn ni pé, ǹjẹ́ ẹ mọ̀ pé Ọlọ́run nìkan ló lè mọ tó ń ṣẹlẹ̀ láàrin yẹn?
Ah, làṣẹ ni ojú Ọlọ́run nìkan ló lè tó. Alájí.
Because ojú wa ò tó inú ilé K1.
Àwọn blogger tó ń gbé gan, wàhálà táwọn gan ní tí wọ́n wà ń bẹ́ o.
Ẹ mọ̀ pé mo máa ń sọ, èèyàn gidi ò lè, ẹ tó ní tó lọ́kọ gidi lè ò lè máa ṣe blogger. Ṣé ẹ rí, mo fẹ́ rí blogger bí ìgbà tó jẹ́ pé ẹni tí ilé ayé ti sú, tó dàbí èṣù, tó tó ń wẹ́ lómi ìkunra.
Ó ti sú. Ó wá fẹ́ wáyàn Kúnra. Bẹ́ẹ̀ lọ́rọ̀ wọn ṣe
tí tèmi rí kẹtó ẹjọ, ṣé èèyàn máa níyàwó, ìyàwó tó lọ́kọ tó dẹ̀ wà responsible, ṣé yóò ṣe blogger? Ṣé ẹ kọ́kọ́ yóò nígbà?
Bẹ́ẹ̀ ni.
Ọ̀rọ̀ blogger dàbí ọ̀rọ̀ ẹni tó jẹ́ pé ayé ẹ̀ ti ta, òun á wò pé tòun kúkú ti ta already, kó wa máa wá àwọn tó wọ́n mọ̀ ta sí wọn.
Jẹ́ ń wáyàn kúnra.
Ó kì í sìn àwọn blogger sọ̀rọ̀ K1, ìjẹ́rìí ayé nìjẹ́rìí àlùkí àwọn àmọ́ tó ń nísìn, ọkùnrin tó ti kọ ìyàwó 10 sílẹ̀, wọ́n á rò pé ah, láìmọ̀ wùlẹ̀ jẹ́ àsọ̀rọ̀.
Àlùkìyámọ̀.
Ṣé ẹ̀ ti mọ̀ pé ọkùnrin yẹn kò dáa?
Kò dáa.
Ojú táwọn á fi wò ó nìyẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó ń kálukú ló dẹ̀ ní policy tiẹ̀ nínú ilé.
Yẹ́n kí mo ṣe sọ̀rọ̀ Akínọlá mi ní ò dáa.
Ẹ̀rí pé sọ̀rọ̀ pa pé kò dáa.
Bẹ́ẹ̀ ni.
Because táwa ní kò dáa, wèrè ní, èèyàn burúkú ni, báwo la ṣe mọ̀ pé èèyàn burúkú?
Bí nígbà tá a bá dé nílé.
Àbí?
Ìjà àwọn àtàwọn obìnrin yẹn tán bá gbé pọ̀.
Ṣé ẹ dẹ̀ mọ̀ pé àwọn ìyá wa ló fi jẹ́ pé àwọn ìyàwó tó dáa òun làwọn ìyá wa tán ti dàgbà yẹn. Àwọn yẹn ti gbégbé sí ayé gidi pẹ̀lú àwọn bàbá wa.
Àwa ti sìn. Alájí.
Wàláì tàláì.
Ẹ̀yin mọ̀mọ́ wa kú sẹ́ o.
Àwọn ìyá wa try omi nípa ọ̀rọ̀ fún yín. Ṣé ẹ ràn màmá yẹn nígbà tí wọ́n ká mú àwọn ìyá yẹn, àwọn ìyá tí ẹ jẹ́ ká mú wọn láti àwọn ìyá wa, ká mú wọn láti bíi over 50 lọ sókè.
Bẹ́ẹ̀ni.
Ayé gbẹ̀ngbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ká mú láti 50 million àtọ́ ní wèrè lórí o, táwọn náà fi gbára gbádùn o.
Àwọn 50 díẹ̀ sí dáa.
But I believe pé láti 50 lọ sókè, Tàbá tó wá rìn tó tún dàgbà tó tún 50 lọ sókè, ìwọ 60 ò tún wá tó gbọ́n náà.
Lọ sókè, bẹ́ẹ̀ni. Ábẹ́ ọlọ́run ti.
Ìyá dúníyà nìyẹn o.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n I believe pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa tí wọ́n ti dàgbà yẹn, àwọn ṣe dáadáa. Afẹ́ tí ọkọ rẹ̀ ò bá ṣe dáadáa pẹ̀lú ẹ̀. Ṣe ń pé wéèrè bó ṣe wà lọ́tún náà ló wà lọ́sí ibòmíì, ẹ̀ rí i pé ìyàwó ló dáa, tọkọ ò dáa. Ibòmíì ọkùnrin ni yóò dáa, ìyàwó ò ní dáa.
Àwọn ìyá wa gángan yẹn tọkọ bá fi wọ́n lẹ̀, wọ́n tún ń ṣe dáadáa.
Bẹ́ẹ̀ ni, torí tó bá ní kán má ṣe.
Wọn à ní ṣe wọn.
Láyé tí wọ́n yẹn, ẹ mọ̀, irun sùkú ni wọ́n dì sórí ẹ wò.
Ṣùkú àdìsẹ́yìn.
Àti pàtẹ́wọ́.
Pàtẹ́wọ́.
Àmọ́ ní ìsìn àwọn wíìgì ẹlòmíì.
Wọ́n ti wọrun mórí gbogbo.
Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ ayé gbẹ̀gbẹ̀.
Lórí ọ̀rọ̀ Akínọlá Alájì, ẹ máa rí pé Akínọlá, ìgbà tí mo sọ̀rọ̀, mi ò bá dé pé mo fẹ́ condemn, mi ò lè condemn ẹ̀ torí pé mi ò bá dénú ilé. Àdèmọ̀ràn àwọn oní tíátà wípé bó ṣe ń da nínú movie náà ni wọ́n á ṣe dáńtà. Àwọn gán mọ̀ pé táwọn ò bá dáńtà, àwọn blogger náà ni wọ́n tún mọ́rọ̀ wọn mẹ́nu pé ah, Ṣé é ṣe pé àìsàn ti dé bá ẹni báyìí báyìí? Ṣé é ṣe pé ìṣòro ti ń bẹ ẹni báyìí báyìí fúnra? Ẹ̀wọ̀ aṣọ tó wọ̀ ń ta, torí làwọn náà ṣe máa ń kọ́ṣà ara wọn láti dá níta. Dídá tó wá dá níta yìí ló máa ń mọ́pọ̀lọpọ̀ obìnrin náà láti sá tí wọ́n pé onítíátà onítíátà làwọn fẹ́. Tó bá súnmọ́ onítíátà tán, ètí ò ní ní sùúrù bẹ́ẹ̀ ṣe sọ, kò ní ní sùúrù.
Ṣé ẹ̀ǹpẹ́ tó súnmọ́ tíátà, ó máa ti rí kọ̀kọ̀ rẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Kọ̀kọ̀ rẹ̀ tí ò rí tẹ́lẹ̀ lórí fíìmù.
A rí nínú.
Ó máa rí nínú ilé. Ìgbà ẹ kódà ẹlòmíì ìdọ̀tí lásán lè jẹ́.
Sùúrù tí wọ́n wà níyẹn làwọn kò bá wọn tó.
Àwa rò pé à ṣé pé nǹkan báyìí tiẹ̀ ní.
àìní sùúrù wọn Gbogbo ẹ̀ náà ló jáde pé à bí mo ṣe wáyé pé yóò tọ́jú mi kọ́ lórí, kò sí sùúrù bẹ́ẹ̀ nìyẹn.
Àṣé bọ́bọ́ yóò ṣe.
Àṣẹ báyìí ló ti rí tá a dẹ̀ máa wọ ní movie, àìsí sùúrù ń bẹ ni. Ṣùgbọ́n tó wá jẹ́ pé lóòótọ́ àti lódodo ló nífẹ̀ẹ́ ọkùnrin yẹn, o ò ní ro ti bóyá owó pọ̀ lọ́wọ́ ẹ̀ àbí kò sówó lọ́wọ́ ẹ̀. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ obìnrin sìn tó bá ti rọ́kùnrin bó ṣe ń kọ̀ sùn dáadáa ní movie tó ń dáńtà, torí owó náà ṣe ń tẹ̀lé ọkùnrin.
Ẹ jọ sí mo lè bá ya fọ́tò. Ẹ jọ̀ọ́ fún mi nọ́mbà, obìnrin kan ní ó máa béèrè nọ́mbà.
Tó bá Nọ́mbà tó bá padà délé, wọnú ilé, tó bá rí pé báwọn ṣe bá bẹ́ẹ̀ kọ́ lórí. Aláàjì, lórí ọ̀rọ̀ ọlá Ayọ̀láyà.
Ìyẹn takin lẹ kúrò yẹn.
Takin.
Ok.
Lóòótọ́ àti lódodo, Ayọ̀láyà, nípa ọ̀rọ̀ bàbá Mohbad, lóòótọ́ ọ̀rọ̀ ìròyìn ẹ̀ jáde ńgbà yẹn pé bàbá Mohbad wọ́n ti fẹ́ máa wọ́n fẹ́ act movie. Aláàjì, tẹ́ bá gbàgbé màtá gbẹ́tò yẹn wá, mo wà sórí gbà, mo sọ pé bàbá lọ act movie o, wọ́n act movie o, kò káyé ti wà. Bàbá ló ní life wọn, kò dẹ̀ sẹ́ tó lè kọ́ bàbá bó ṣe fẹ́ live life wọn. Tí bàbá bá choose láti lọ act movie, ẹbí owó náà ń wá, wọ́n ṣàfowó tọ́jú ìyàwó àtàwọn ọmọ. Ibi tí mo dẹ̀ parí ọ̀rọ̀ sí ni pé kí wọ́n lọ sí Mohbad, ká má fòkú ọmọ sí mọ́ṣúárì, kí wọ́n láwọn act movie, pé àwọn lọ́wọ́ act movie kiri. Ká lọ sí Mohbad, ọmọ ilé wa nínú mọ́ṣúárì, ká wọ́n láwọn lọ act movie kiri. Ìyẹn lọ̀rọ̀ tí àgbékalẹ̀ lọ́yìn tí mo sọ.
Òkú sẹ́ni tó ní ká máa tiẹ̀.
Bẹ́ẹ̀ni, ṣùgbọ́n Tí Ayọ̀láyà bá jáde wá correct àwọn èèyàn tí wọ́n sọ wípé bàbá wa act movie, wípé kan lára àwọn òṣèré lórí bàbá gbà tí bàbá Mohbad ń kọjá, tí wọ́n pè wọ́n, tí wọ́n kí wọn, wípé àwọn èdè ń sọ pé òun fẹ́ lo story Mohbad láti act movie òun, this and that.
wọ́n fẹ́ máa act fíìmù.
Ó lo story Mohbad o, ó lo story Mohbad o, kò kàn àwa bọ̀. Tó wá padà lo story Mohbad, lèmi wá ṣe sọ̀rọ̀ pé so Ayọ̀láyà lè lo story Mohbad láti fi ṣe movie, ṣùgbọ́n sáwọn jáde láti jà fún justice Mohbad, àbí sáwọn ò sínú Nàìjíríà, wọn sí lẹ́kọ̀ọ́, àbí wọ́n ń ṣe Yorùbá nígbà táwọn èèyàn jáde tó ń jà fún justice for Mohbad?
Tó fi wá jẹ́ pé story ẹ̀ nìkan ni wọ́n máa wà interested láti lò.
Interested láti lò láti fi ṣe movie. Ṣùgbọ́n tó wá jáde pẹ̀lú àtẹ̀jáde pé àwọn yẹn sọ pé àwọn fẹ́ lo story Mohbad, òun ò lo story Mohbad, pé bàbá ń kọjá lọ ni. Bí bàbá lọ bàbá láti act movie yín lálálá ńlá, bàbá ní life rẹ̀ láti live, bàbá ní life wọn láti live. Àwọn ọ̀tá wa ń gbọ́ wípé wọ́n ní bàbá ló jẹ́ kí ọlá ló sọ fọláyà pé kó jẹ́ káwọn èèyàn mọ̀ ó, kó sọ àsọjáde wípé àwọn ń kọjá lọ.
Nítorí wọ́n ti ń bú àwọn káàkiri pé àwọn fẹ́ ṣe fíìmù.
Wọ́n ti ń bú àwọn. So bàbá Bàbá tiẹ̀ ń gbọ́ pé wọ́n tiẹ̀ ń bú àwọn náà.
Wọ́n gbọ́ yẹn, wọ́n gbọ́ dáadáa.
Ṣé bàbá mọ ìbú táwa ti gbà lórí ọ̀rọ̀ tàwọn ní QH Radio?
Àwọn dẹ́wà níbi tó ti ń bú wa.
Bàbá dẹ̀ wà lórí platform tó ti ń bú àwa, a dẹ̀ ti gbé wọn bí ìrí, wọ́n dẹ̀ mọ̀ pé true justice for Mohbad làwọn ń support.
Àbí tó lè fojú ara wọn rí.
So bàbá mọ̀ pé wọ́n ti ń bú àwọn kan tó ní kí Ayọ̀láyà kó jáde láti kọ àtẹ̀jáde wípé àwọn ń kọjá lọ ni làwọn ṣe wá kí àwọn tó wá act movie. Bàbá wo ni kẹ́ mọ́ act movie?
Ẹ kàn ṣe nọ́mbà tìlú ọ̀rọ̀ yìí.
Kẹ́ ẹ di Film maker gan, kẹ́ ẹ di film director gan.
Kódà kẹ́ máa kọ́ hip hop.
Owó lẹ̀ ń wá láti tọ́jú ilé. Ẹ ṣàtọ́jú ilé ìyàwó àtàwọn ọmọ, ṣùgbọ́n kókó bẹ̀ ni pé ẹ lọ sin Mohbad.
Kódà kẹ́ máa kọ́ hip hop. Ó tán.
Àwọn ọmọ ẹgbẹ́ ti move on, àwọn ò jà rárá, àjà pátápẹ́ bọ̀. Ẹ lọ sin òkú ọmọ yẹn kó kúrò ní mọ́ṣúárì. Ẹ mú jẹ́ kó wà mẹ́kẹ́ wálẹ̀ live life pé ẹ ṣe wá justice. Òun làwà dúró lé lórí.
Ó tán, ó tán. Kò ní dàbí wà tí pé fake life lẹ́ ń lò.
Alájẹ, ẹwọ ọ̀rọ̀ Akínọlá Àyàsá gbé wa kẹwàá wọ ọ̀rọ̀ Madam Bukky Wright.
Ok.
Ẹnìkan ń fẹ́ yàwó, ìyàwó ń lọ.
Ẹnìkan.
Ẹnìkan dẹ̀ jókòó pé ọkọ wu àwọn fẹ́, ṣùgbọ́n o tí ó bá wá, àwọn gbà bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ṣe sọ pé ilé ayé yóò balance.
Kéèyàn tó sọ yẹn, ẹ wá dúró ọkọ tí yóò ti try Kó tó wá jókòó pé wá, ẹ̀mí mi ti fẹ́ bọ́, kẹ́mi ń wà ó better jù.
tó ti try. Mo wá rí i pé nínú ọ̀rọ̀ wọn yìí, tọ́bìlì láwọn lọ Mẹ́kà, wọn tọrọ ẹ̀.
Wọ́n dìdì sọ, wọ́n ní kódà àwọn tọrọ Mẹ́kà.
Èyí tó wù wọ́n ni.
Ṣùgbọ́n bóyá ìwà wọn ni o, bóyá tọkùnrin ni ọgá sọ́dà àárín kan, wọ́n ní lóòótọ́ àwọn ní lọ́wọ́ o. Ah! Mo rò pé màmá náà tó ti.
Aláàjì, kò sọkùnrin tí ó dòtú obìnrin tó ní lọ́wọ́.
Torí mo tiẹ̀ láìkí n tán sọ yẹn, ṣe rí ẹlòmíì wà tó jẹ́ pé kò ní fún yín ní igbó dídí san.
Bẹ́ẹ̀ni.
Ẹlòmíì èèyàn burúkú ni o. Á níbẹ̀ ṣe ń wù mí, tẹ́ bá fomi sí mi lẹ́nu, ibẹ̀ lẹ́ẹ̀bà.
Ibẹ̀ lẹ́ẹ̀bà, ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀.
Àwọn yẹn ló Àwọn yẹn ló ń dalẹ̀. Ẹ wo ẹlòmíì tó bá burú, á nílò tọ́ mo burú o.
Aláàjì, jẹ́ pé nínú ọ̀rọ̀ tó wá sọ yìí, pẹ̀lú tó sọ tán yẹn, ó wá lè jẹ́ kí wọ́n á rí ọkọ tiwọn.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run wa wọlá lọ
Ọkọ àti rò ọkọ àti rò pé òkùnkùn ní lọ́wọ́.
Ó ní lọ́wọ́.
Ìyàwó mi ní ṣùgbọ́n mo fẹ́ràn, ṣùgbọ́n ẹ mọ́ èmi gan ni ó fẹ́.
Bẹ́ẹ̀ni. Ó yà alájọ ẹja.
Èmi kọ́ ní ìtẹ́jú yín. Ẹ wò gbà tí Òṣùpá kọrin fáwọn onítíátà lọ́dún yẹn, tó fi ń sọ fún Fathia Balógun pé ìràwọ̀ ló bá ṣe tí ò da sí máa dòṣùpá, béèyàn kan bá ṣe tí ò da sí máa dẹnìkan, kò sí bá ṣe fẹ́ ṣe tá ò ní lè máa ṣẹ́ra wa. Ó tún náwó fún ọkọ ló bá ṣe tí ò da sí máa dùn ìyàwó. Ṣe rí atọkùnrin àtobìnrin ni o.
Kò sẹ́ni tí ò ní ṣùgbọ́n lọ́wọ́.
Ṣe rí ibi tí ṣùgbọ́n yẹn bá ṣẹ́kù sí, kò gbọ́dọ̀ pọ̀ jù débi pé yóò wá fẹ́ fún ẹnìkejì lọ́rùn. Àwọn ṣùgbọ́n kan wà tó jẹ́ pẹ́pẹ́ ọjà fìyà fàpẹ̀rẹ̀ sìn, tó wáyé pé ibi tí ṣùgbọ́n obìnrin kù sí òun ni pé òun àtọkọ ẹ̀ wà, ọkùnrin wá gbọ́ pé ìyàwó òun ó tún fẹ́ ọkùnrin mi, ṣe pé ibi tí ṣùgbọ́n rẹ̀ kù sí yẹn, ṣe pé ó lé díẹ̀, ṣe pé ó lójú ọkùnrin tó wà. Ọkùnrin mi lè gbà pé kíyàwó ẹ̀ tó máa yà lé o, ọkùnrin mi lè gbà o, but ó lójú ọkùnrin tó lè gbà.
Ọkùnrin tó bá gbà bẹ́ẹ̀, sáré rẹ̀ ti sún mẹ́tìlẹ̀.
Lóòótọ́.
Ọkùnrin tó bá gbà pé kíyàwó rẹ̀ máa yàn lé, sáré rẹ̀ ti sún mẹ́tìlẹ̀.
Ẹ̀ẹ́dẹ̀rọ̀ obìnrin mi ó láfaradà gan, bọ̀ tó bá ti ń di bíi pé
ó ti dọ́rùn.
Ṣùgbọ́n tí ò ẹ wò fàpẹ̀rẹ̀ ń sìn, kíní kan bẹ tó difficult la fi sọpá tó ń kan sára sí àwọn ìyá wa nowadays. Nínú ọ̀rọ̀ tí wọ́n gbé jáde lórí ọ̀rọ̀ Alhaji Wasiu Ayinde, wọ́n ní ìyàwó wọn tó ṣẹ̀ṣẹ̀ lọ, Emmanuela, wọ́n ní ó máa ń jowú, ó dẹ̀ máa ń sọ wọn. Mo ní ha, ṣé yẹn gbọ́dọ̀ fẹ́rù Wasiu Ayinde torí ẹ̀ẹ́dì pọ́bìnrin yẹn ò mọ tó ń ṣe? Ṣé yẹn gbọ́dọ̀ fẹ́rù Wasiu Ayinde kó sọ pé òun jowú?
Public figure.
Ẹ́ so definitely ẹ tó bá ń fẹ́rù Wasiu Ayinde.
Sọ́mọ́ bàbá fẹ́ ọkọ sọ ní pé pásọ̀ ló ń fẹ́ fẹ́ dàbí rẹ́fẹ́ fàdà.
Ó tiẹ̀ tán pásítọ̀, àwọn ni ẹ máa rà jù. Àwọn tó yẹ pé pásítọ̀ tí wọ́n ọ̀jẹ̀ nǹkan rògbòdò sẹ́nu lọ, wọ́n ò nu ẹnu ni.
Ìjọ tó fẹ́ Wàsíù tán ṣe pátí gan, obìnrin mélòó lórí ń bẹ̀? Ìní sọ̀rọ̀ ọkùnrin, àwọn obìnrin mélòó lórí ń bẹ̀?
Àwọn pásítọ̀ tẹ̀ sọ, àtàwọn pásítọ̀ àtàwọn àfa, ẹ̀yin pásítọ̀ àtàwọn àfa, ẹ̀ má bínú, ẹ̀yin especially ẹ̀yin ọkùnrin, ẹ̀yin sọ bẹ́ẹ̀ kó lè jáwọ́ ẹ̀yà.
Ẹ̀yin rọ́gẹ́dì jù.
Ṣe rí pásítọ̀ obìnrin kọ́ ni mo ti ń sọ, pásítọ̀ ọkùnrin àtàfà ọkùnrin, ṣe ràn méjèèjì yẹn, àtọ̀ púpọ̀ náà tó ń ba ayé jẹ́ nìyẹn.
Àkànsára sí wọn, àwọn ni.
Ṣe ràn pásítọ̀ obìnrin yẹn, àwọn ò ní problem kankan tí wọn. Pásítọ̀ ọkùnrin pẹ̀lú àfà ọkùnrin.
Àwọn náà ń dalé rújù.
Àwọn kìíní yẹn, ẹ ra àfà mi tàbí pásítọ̀ mi, àwọn ni wá má torí kí mo gba Jésù o. Jésù gbọ́dọ̀ ká yín lọ́wọ́ kò pẹ̀lú àwọn ìwà kan. Ẹ̀yọ́ àmọ́ sọ fẹ́ lómi pé kọ́ mọ́ wo, má rò pé Jésù ti gba kiri lọ́wọ́.
Jésù ti gba kí lọ́wọ́ mi.
Ẹ kílẹ̀ à ń pèrè ayé ìrànṣẹ́ Ọlọ́run fún. Tá a bá lọ, tá a bá bọ̀ náà sìn, ṣé bàbá Mohbad náà, ṣé ìrànṣẹ́ Ọlọ́run kan náà pẹ̀lú?
Ìránṣẹ́ Ọlọ́run ní án.
Ní tí ìyálòdì ń fẹ́ gbọ́ nìyẹn.
Ìránṣẹ́ Ọlọ́run ní án. Bẹ́ẹ̀ àwọn ìyá Mohbad tún ti padà.
Ní tí ìyálòdì ń fẹ́ gbọ́ nìyẹn.
Ṣé ọ̀rọ̀ Madam Bukky Wright bọ́yẹ ní pé ṣe rí, ṣùgbọ́n tí wọ́n yẹn, ó dẹ̀ pé èmi gan mú mọ́, ṣùgbọ́n wọn ó mọ gbogbo, ó máa hàn ní movie. Wọ́n máa fi ń ṣe movie. Ìyẹn ní ìbínú. Ẹ bá study Bukky Wright, Madam Bukky Wright dáadáa nínú movie, wọ́n máa act ìbínú ìbínú. Èmi ti rí yẹn lára wọn.
Meanwhile, tó bá dẹ̀ wà nínú èèyàn, òun náà ni ọtí máa ń pààyàn.
Bẹ́ẹ̀ni. Ọtí máa ń pààyàn.
Ṣẹ̀pá máa ń sọ̀rọ̀ yẹn, tẹ bá wà lábẹ́tẹ̀ ẹ̀gẹ́ tí mo sọ yẹn, ẹ̀ pẹ́ lómi ò mutí yóò lọ sùn. Èèyàn tó jẹ́ntù nìyẹn. Ẹlòmíì ò mutí yóò tán, yóò máa fòkè ní wọ́n fọgò bó ṣe rí gẹ́gẹ́ kó tó mutí.
Ló ń hùwà yẹn. So Bẹ́ẹ̀ni, ẹ̀ẹ́dẹ̀ wọ̀rọ̀ tó sọ wípé àwọn lọ tọ́jú ọmọ Nílùú òyìnbó, ṣùgbọ́n wà káwọn padà wálé wa máa ṣe tíátà.
ìbínú dẹ̀ máa ń ba nǹkan jẹ́. Wọ́n nígbà táwa dàgbà tán, ìyẹn ni pé
Ọkùnrin ọkọ sì wọ́n àwọn fẹ́, ìyẹn ni pé oṣù wọ̀n kan sì làdé orí.
tọrọ mọ̀ pé ọkùnrin fífẹ́ pọ̀, anybody lè fẹ́ wọn, kó jújú wọn lẹ̀, kó ju wọn, kó jù wọn lẹ̀.
Tó pọ̀ bẹ́ẹ̀ ni bọ́ ó tó tún dùn wọn lẹ̀.
Bọ̀ wọ́n sọ̀rọ̀ ọkọ ẹni tí wọ́n máa wà pẹ̀lú.
Ẹ tó wà wá pẹ̀lú tí yóò pe àwọn náà ní adé orí.
Ọ̀rọ̀ yẹn ó wá ó easy láti gbọ́, ṣùgbọ́n ó difficult láti tẹ̀lé.
Láti ṣe.
Ọkùnrin kan wá rò pé ah, mo lè fẹ́ náà ó ẹ máa wò nígbà bá fẹ́ ra wọn tán. Ṣé ẹ pé
Mo lè fẹ́ kọ́ ní kókó.
ṣùgbọ́n àwọn nǹkan kan bẹ tí ìwọ ò ní rí ọ̀ǹtì ìgbà tó bá wo bẹ̀ tán.
Bẹ́ẹ̀ ni.
Tó bá ti wá wo bẹ̀ tán lọ́wọ́ àrùn, ah, ṣé kìíní dẹ̀ ọ̀rọ̀ mi dẹ̀ wà tó jẹ́ pé kò ṣòro, but ó difficult fáwọn èèyàn láti tẹ̀lé.
Bàlájì, gbogbo ẹ̀ náà lórí sùúrù náà ládàlẹ́. Orí sùúrù ni olórí kan fi kọrin, òbí fi kọrin pé sùúrù la fi ń ṣọkọ obìnrin, àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní.
Orí sùúrù ládàlẹ́. Tí mo sọ lẹ́ẹ̀kan nìyẹn.
Àgbà tó ní sùúrù ohun gbogbo ló ní.
Tí mo sọ.
Sùúrù la fi ń ṣọkọ obìnrin.
Tí mo sọ. Tí mo sọ lẹ́ẹ̀kan nìyẹn pé ṣé ẹ̀ pé sùúrù ó máa tún ní category by category. Ìdí ni pé ní ó tiẹ̀ lè pọ̀, but abẹ́rẹ́ tóbìnrin bá fi gún yín tẹ́ máa ní sùúrù lé lórí yẹn, irú èwo ni tó bá ti jẹ́ pé abẹ́rẹ́ pé ó ń fẹ́ ọkùnrin míì ni, ṣé òní òbí wúlò mẹ́ẹ̀?
Sùúrù tó gbọdọ̀ pọ̀ jù. Bẹ́ẹ̀ni. Kò wúlò.
Bí bàbá yẹn ṣe mú orin kan tó, bórin wọn ṣe dáa tó, ṣé orin wọn lè wúlò mẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ni. Ó kù díẹ̀ káàtó bẹ́yìn.
Ṣé ẹ pé orin yẹn kò ní lè lọ? Sùúrù la fi ń sọ ọkùnrin wa ní yẹ̀ẹ́sì yẹ̀ẹ́sì àwa náà mọ̀, but ní tí ìyá Bílí ṣe ni pé ó tún fi ọkùnrin míì ni.
Bẹ́ẹ̀. Ṣé àwa lo sùúrù bẹ́ẹ̀ ni?
Ẹ bá tó wá sọ pé sùúrù náà lẹ bàbá ó ròfò ní, ẹ̀yin kò lè ṣe sùúrù yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ó ròfò ní, ọ̀rọ̀ yóò ṣe tẹ̀lé. But bàbá kan ló máa ń sọ̀rọ̀, wọ́n á ní táwọn bá ti yọwọ́ pé kóbìnrin yà lè kúrò, wọ́n á ní kò sí nǹkan mi tóbi lè ṣe táwọn ò ní ní sùúrù. Wọ́n ní ẹ̀sùn tó le jù òun náà nìyẹn. Obìnrin mi àbí ọkùnrin mi dẹ̀rẹ́, ìyàwó rẹ̀ ò yàlé o, kọ̀ọ̀kan tètè gbóúnjẹ fún ni o, oúnjẹ tẹ́ pé yóò pàpà gbé fún náà ni, kọ̀ọ̀kan tètè gbé wá, ó ti fún blow.
Àìní sùúrù ni.
Ṣé ẹ̀gbá ìní sùúrù náà ń pè yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ok, ẹnìkan èèyàn lọ síbì kan, ó wọ mọ́tò ń bọ̀ wá sílé, ó ti pẹ́ kó tó dé, ó pè nọ́mbà ẹ̀ ò lọ, ó ti lé blow rẹ̀ kó tó dé. Ìgbà tí yẹn dé, ó ti fún blow tán kó tó rántí pé fóònù òun ti kú ni. Ṣé ẹ̀gbá ìní sùúrù tó náà ń pè yẹn?
Àìní sùúrù, àìfẹ́ràn rẹ̀ náà ni. Àti ìbá tó bá nífẹ̀ẹ́ rẹ̀ yóò ní sùúrù fún pé à jẹ́ ti ẹ̀ gbọ́ tẹnu ẹ̀.
Kí n tiẹ̀ kódà bí ó tiẹ̀ wọ́n tó ẹ̀yin tẹ́ àwọn tó tiẹ̀ máa àwọn tó tiẹ̀ máa lé blow yẹn tó fún tọ́ọ̀gì, torí tọ́ọ̀gì ló lè máa lé blow gbogbo gbà kájẹ̀ pé ó fún blow náà.
Bó ti pariwo rà má ṣe bẹ́ẹ̀ mọ ẹjọ́ mi o. Tí ẹ kọ́kọ́ gbọ́ tẹnu ẹ̀, tẹnu ẹ̀.
Ṣé bó gbọ́ tẹnu ẹ̀ náà, nígbà bá wá ṣàlàyé tẹnu ẹ̀ tí ó ń tọ̀hún ìbá ṣe wèrè, ṣé ó tún fún blow ni? Ṣé kò sí tẹ́ ẹ fi pẹ́ o? Tráfíkì ló gbé wa o níbi báyìí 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 o.
Bẹ́ẹ̀ni.
Mo ti pe nọ́mbà ẹ̀ tẹ́lẹ̀ kò lọ ni o. Ká tó wá padà sọ́dọ̀ obìnrin náà pé ìwà tẹ́yìn náà máa wù tí wọ́n fi máa wá di pé wọ́n ní trust yín, ṣẹ́yìn náà ti check ẹ̀ ṣá.
Náà bù bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Láfi ní kan lọ kọ́gbọ́n lọ́dọ̀ àwọn ìyá wa.
Àwọn ìyá wa, àwọn bàbá wa. Alájẹ, mo máa ń sọ̀rọ̀ kan táwọn èèyàn wọ́n máa ń bú mi lé lórí.
Ọ̀rọ̀ tá à ń sọ yàwá sọ fáwọn obìnrin ayé tá a wà yìí ni o. Èwo ni?
Mo máa ń sọ fáwọn èèyàn pé tí n bá gbọ́ pé ọkọ àtìyàwó wọ́n divorce, ó kálukú lọ láyè ara wọn, mo ní inú mi máa ń dùn. Wọ́n ní à wọ́n ní inú mi ń dùn pé ilé àwọn èèyàn ń dàrú. Mo ní rárá. Mo ní ìjẹ́mi pé ọkọ àtìyàwó tó divorce yẹn, ká gbà pé wọ́n ti bímọ, àwọn méjèèjì wá túká, tọ́mọ bá wà nílé ìyàwó, ọkọ ò mọ ibi tọ́mọ wà o,
Bẹ́ẹ̀ni. Ok.
yóò máa ṣètọ́jú ọmọ o. Ṣùgbọ́n tí wọ́n bá divorce, tọ́jọ́ ń pamọ́ nílé, tọ́jọ́ ń dé, tíjà wá dé, tí àwọn méjèèjì tá kọlura wọn, tí ẹ̀mí kan bọ́.
Ìyẹn ló burú jù.
Mo ní tẹ́mì kan bọ́, tó gbé kejì tó dọ̀rọ̀ ẹjọ́, tí kejì náà bá a lọ, ọmọ òdò ọmọ òrukàn. Mo ní ṣùgbọ́n tọkọ àti àwọn tọrọ ò bá yẹra wọn mọ́, ó bẹ́tà kí wọ́n pínyà.
Ṣé bí ntọ́rọ̀ bá fi di pé èèyàn pé yà, ó mì pé gbogbo possible means náà ti try, èdè ò yẹra wọn mọ́ ni.
Bẹ́ẹ̀ ni. Wọ́n ti try. Èyí tí mo sọ tí ọ̀rọ̀ mi ò yá àwọn èèyàn ní ẹ pé rárá pé wọ́n lọ kẹ́yìn fàdúrà àti ni pé káwọn méjèèjì padà.
Ọwọ́ ayẹ ṣé àwọn sọ wa ó àní wọ́n ti gbàdúrà yẹn kò tún gbà.
Mo ní àwọn méjèèjì tó máa wà lọ́tọ̀ọ̀tọ̀ ara wọn, ọkọ ọmọ rántí pé ọmọ mi wà níbì kan.
Ẹnìkan sọ́njọ́ kan wọ́n ní àní bí ọ̀rọ̀ tẹ sọ irú bí wọ́n ṣe sọ yẹn sì pé òkè ọ̀rọ̀ ẹ mọ̀ pé kọkùnrin àti obìnrin tó túká, wọ́n á ti máa fa oríṣiríṣi àwọn nǹkan tí oríṣiríṣi ó ti dá sí i, tí wọ́n á tó padà parí ìjà, wọ́n á tó ẹ mọ̀ tẹ bá rẹ ti pé wọ́n jà lórí nǹkan kan sí, wọ́n bá wọn parí ẹ̀, Ó tún yá bí oṣù 2, wọ́n tún padà jà bí oṣù 3.
Bẹ́ẹ̀ ni, àwọn àgbàlagbà àwọn yóò ti dá sí. Bẹ́ẹ̀ ni. Wọ́n tún bá wọn parí ẹ̀.
Wọ́n tún bá wọn parí ẹ̀, ó tún di ẹ̀yìn oṣù 3, wọ́n tún jà padà.
Tó bá dẹ̀ ti ń di lílu pé ọkọ ti ń ṣíwó lọ́yàwó lójoojúmọ́.
Ẹgẹ́ ti sè tí ìjà ti wá ń lọ bí ẹ̀mẹ́ 15, ó ti fẹ́ di pé sọ́lọ́ ń kọ àwọn ilé ìpọ̀ báyìí, torí tẹ bá ra àwọn tó lọ́n bá kọ papọ̀, àwọn àtẹnu máa ń jà.
A máa ń parí ẹ̀.
Ṣé tó bá ti parí ẹ̀kẹ́ tó gbúrò jà wọn, ó tún lè jẹ́ bí after ọdún 2. Kò wá ní jẹ́ ìjà gidi, bíi minor ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn gan lè parí ẹ̀ láàrin ara wọn. Lẹ́yìn yẹn, ẹ tó lọ́n bá kọ papọ̀, á dìlẹ̀ fún wọn gbúrò jà wọn. Wọ́n ń jà o, but wọ́n ń parí ẹ̀. Àwọn náà máa jà, but kò ní jẹ́jà oníwèrè káwọn aládùúgbò máa wá bá wọn dá sí i.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ̀ pé tó bá ti jà, kí náà ló ń fàjà? Ẹjọ́ sọ kí ló ń fàjà gan?
Nítubí nùbí bẹ́ẹ̀ni.
Ok, nǹkan báyìí ni wá, bí wọ́n ṣe rò yẹn, èmi ò fẹ́.
Èmi ò fẹ́ o.
Ètí wọ́n fẹ́ yẹn, èmi ò fẹ́. Ṣé tọ̀dọ̀ mi yẹn ló dáa jù?
Bẹ́ẹ̀.
Sọ pé èmi lọkùnrin, èmi lọkọ.
Bẹ́ẹ̀ni.
Tí yẹn náà dẹ̀ sọ pé èmi lóbìnrin, ok, n ta máa ṣe ni pé jẹ́ ká pe àwọn èèyàn ká bá wa dá sí i, kí wọ́n náà lè rí pé tí mo sọ ló dáa jù. Ṣe é pé kò tí ì dìjà bẹ́ẹ̀ yẹn?
Kò tí ì dìjà, bẹ́ẹ̀ ni.
So mo fẹ́ kó invite yẹn méjì tó wú ẹ̀ láti family títí ẹ̀ mọ́ pàrọ̀ àta o, tàbí kó o pe family yẹn méjì ara àtẹyọ kan, jẹ́ kí èmi náà pe méjì kan, ká wá kó wọn pọ̀, jẹ́ ká kàn sọ fún wọn pé.
Aláàjì ìjà pọ̀rọ̀ tẹ́ ẹ sọ yìí, ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ń ṣe bẹ́ẹ̀ o, ṣùgbọ́n báwọn obìnrin ó ṣe máa gbé ẹnu sókè pariwo lé ọkùnrin lórí, ọkùnrin yóò ní fẹ́ gbà.
Ó ní òun ní. Another thing, tẹ́lómi bá tóbìnrin mi bá dé ta, ọ wà ní ọkùnrin náà, ọ̀tọ̀ ní tó ṣẹlẹ̀, ọ̀tọ̀ ní tí wọ́n á lọ rò lẹ́jọ́. Ọ̀rọ̀ yìí náà wò sí báyìí, ah, bó o ṣe dé lánàá, ọkọ̀ gbà lójú ni.
Tọ́rọ̀ dẹ̀ rí bẹ́ẹ̀.
Kí ló ṣe fún un? Á lóun ò ṣe kankan.
Nǹkan kankan fún un.
Bó ló ṣe wá ní adákùúta àfiwèrè ọkùnrin.
Àwọn àgbàlagbà mi ò sọ pé n kò lè déédéé ṣíwọ́ lọ tó bá ṣe kankan, ṣùgbọ́n àwọn àgbàlagbà sọ pé
Ẹgbẹ́ bá wá wá díẹ̀ lọ wá díẹ̀ bọ̀, ẹ mọ tí ó padà ṣẹlẹ̀, ẹ wà pé ìyá títí òun ló kọ́kọ́ fọ́ orógùn mọ́ ọkọ lórí.
Ọkọ lórí kọ́kọ́ tó ṣíwọ́ lù.
Nìyẹn fi àrò pé kó tó pa òun, jẹ́ kó òun fún ọ ní bàkáǹdì. Ó ti yé àlòwò ṣe kankan àmọ́ tìgbà tí wọ́n rojọ́, ó sọ̀rọ̀ pé ó forógùn fọ́ lórí, yọkàn máa wọlé ni.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Inú ilé ọkọ àtìyàwó, ó máa ń dùn mí fún ọkùnrin tí wọ́n bá ń fẹ̀sùn kàn wípé kò wà responsible.
Fẹ̀sùn kàn. Ah, òun ló burú jù, Aláàjì.
Torí àwọn ìyá wa máa ń sọ̀rọ̀ yẹn o, wọ́n á ní àwọn ọkùnrin míì wọ́n wà responsible, ìtọ́jú ilé, ìtìjú ló gbọ́dọ̀ jẹ́ fọkùnrin.
Wọ́n ìtọ́jú ilé. Mo máa ń rí àwọn ọkùnrin yẹn bí ẹni pé wọ́n ṣe pé
Láì ṣe ọlọ ẹranko lọ inú kàtí zoo lọ, ẹ̀kẹ́ kó àwọn ẹ̀kẹ́ lọ máa gbé zoo ni.
Kọ́kọ́ bí kan fún ẹ pé àwọn ọkùnrin tí wọ́n yẹn tọ́jú ọmọ.
Àwọn eléyìí èèyàn ni wọ́n o, ṣùgbọ́n
Kọ́kọ́ tí wọ́n kéèjì káwọn fún wọn lóúnjẹ ń bẹ̀ pé a fẹ́ tírèèni wọn bá ṣe ń tọ́jú ilé.
Ìyàwó lè lówó jókòó lọ, ṣùgbọ́n níwọ̀n bá bàbá rẹ̀ bá ṣe mọ̀, ìyàwó gbọ́dọ̀ mọ̀ pé òun fowó lẹ̀.
Òun fowó lẹ̀, bẹ́ẹ̀ ni.
Kíyàwó ẹ̀ jẹ́ mílíọ̀nìà, kí wọ́n jẹ́ tàùsànìà, kó jẹ́ 10,000. Ìyá táyé.
Kí ọkùnrin kí obìnrin rí débi pé ah, daddy wa ò lówó lọ́wọ́ lónìí ni.
Ṣé ti rí?
Òun náà finúfinú sọ pé ah, daddy wa ò lówó lọ́wọ́ lónìí ni.
A ní mo jẹ́rìí ẹ̀. Ibẹ̀ lẹ́dẹ̀ tó ti róbìnrin mi kò ní lè sọ pé mo jẹ́rìí ẹ̀, kó sòótọ́ pé ọkọ mi dẹ̀ máa ń try o.
Bẹ́ẹ̀ni.
Ah, tí ò bá jẹ́ pé ẹ wo, ẹ jẹ́ káwọn aráalé kan sọ, ẹ kọ̀ọ̀kú ọ̀rọ̀ yín, ẹ̀yin aráalé àti sójú òpó lẹ̀kẹ̀kẹ́ sọ kìkì ọ̀rọ̀ kan fẹ́ tó bá ní nǹkan tó fẹ́ sọ ṣá.
Aláàjì, nípa ọ̀rọ̀ Nípa Akin Ọláìyá, èmi mọ̀ pé ẹ̀ tọ́lọ̀ ń kọ́ mọ́ wọn, nígbà tó bá débẹ̀ wọn à ní túká. Gbogbo tó lè ní pé àwọn táwọn wá táwọn lọ yẹn kì í ṣe àwọn tí Ọlọ́run kọ́ mọ́ Akin Ọláìyá ni.
Káwọn náà dẹ̀ chẹ́kì inú ara wọn wò.
Káwọn náà dẹ̀ check inú ara wọn pé níbo ni kùdìẹ̀kudiẹ wà, torí ọkùnrin lè kí máa bú ọkùnrin níbi pé kìíní.
Torí gbà míì wà tíyẹn náà máa ń ṣe tí ò dáa. Káwọn náà lọ jókòó fúnra ra wọn.
Káwọn náà wo káwọn wúra wọn pé níbo ni mo ti ń ṣe èyí tó kù díẹ̀ káàtó tí obìnrin fi ń wá tán Bẹ́ẹ̀ ni.
tó fi ń lọ àbí tó fi dá láǹpà fira wálẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Because nkálukú ló mọ inú ẹ̀.
Bẹ́ẹ̀ náà ló jẹ́ fún mọ́mí wa náà, ìyá wa Bukky Wright. Káwọn náà check ara wọn wò.
Lóòótọ́ wò pé kí ló ibo nìkan ti ń go wrong.
Káwọn náà ládé orí, ṣùgbọ́n káwọn Ibo nìkan ti go wrong tí mi ò fi ládé orí
tó fi wá di pé títúká ni ṣá.
Títúká ni, bẹ́ẹ̀ káwọn náà wo bí
Àfi àwa ṣe ń lọ bẹ̀lẹ̀ ọkọ ní Mọ́kà.
Bẹ́ẹ̀ ni. So
káwọn náà ronú sí.
Ó kù díẹ̀ káàtó.
Tó ẹlẹ́gbọ́n àgbà, ẹlẹ́gbọ́n àgbà.
Ẹ káàbọ̀ sà.
Mo jẹ́ kí gbogbo ilé.
Gbogbo lè ń kí yín o.
A ti sọ̀rọ̀ yín lẹ́yìn ìgbà tẹ́ ẹ̀ sí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan.
Ó ti yé mi.
Tó ẹ bá
Pé ọ̀rọ̀ tẹ́ gbé wá ó gbẹnu tán.
Ẹ rí gbogbo ẹnu tán, ọ̀rọ̀ ọkùnrin àtobìnrin máa ń lágbára díẹ̀ aláìtàláì.
Tẹ́ gbé wá. Èmi ní pọ́lísì kan, ẹni tí n bá tí bá pàdé wọn náà wọn àbí tí mo bá tí Lè sọ pé báyìí ló ṣe rí.
A lè condemn.
Mi ò fẹ́ mẹ́nu bà ọ̀rọ̀ ẹ̀. Ìtorí ẹ̀ ni mi ò ṣe ní mẹ́nu bà ọ̀rọ̀ Ọláìyá pẹ̀lú bàbá Mohbad, torí mi ò tí láǹfààní àti rí rí orí screen mo ti ń rí. Bọ̀ṣẹ́ rí jẹ́ kí mú ti Akin Ọláìyá. Akin Ọláìyá ìsìnkú báyìí ìṣe lọ́jẹ́ lójó orí sí mi is a man tó jẹ́ pé mo ti rí wọn rí ẹ̀ẹ̀kan abẹ́ méjì. Mo dẹ̀ ti rí life tó ń live outside movie
Okay.
Movie.
industry. Now, that man is a kind of man tó jẹ́ pé gẹ́gẹ́ bí àyè ṣe sọ bẹ́ẹ̀ ni pé wọ́n ti rí wọn rí.
Okay.
Is not living a fake life.
Okay.
Kò ní fake life. Ṣé wọ́n pé ọ̀tọ̀ ni kéèyàn ní policy, ọ̀tọ̀ kéèyàn ya ìkà.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
But àwọn èèyàn a máa mix yẹn kíní yẹn.
Méjèèjì pọ̀.
Akin Ọláìyá is a man of a policy. Báyìí mo ṣe fẹ́ ṣe nǹkan mi, nǹkan tí mo fẹ́ rè, kíní mi ò fẹ́.
Ok.
Téèyàn bá dẹ̀ wà láàárín ọkùnrin àti obìnrin mùsùlùmí, téèyàn bá dẹ̀ wà tí obìnrin bá wà tí ò dáa, kò ṣe tó lè máa fi ẹ̀jẹ̀ sínú máa sọ́tọ̀ fún pé máa parọ́ fún pé mo nífẹ̀ẹ́ nǹkan oró mi, oró tí màá ṣe wà nú ẹ̀. Ṣé lọ́wọ́ pé púpọ̀ náà àwọn obìnrin òde ayé ìsinyìí, when you correct them too much, they see you as wicked person pé tiẹ̀ tiẹ̀ ti pọ̀ jù.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn bí pé wọ́n ṣe nǹkan kẹ́ ẹ̀ mójú kúrò làwọn fẹ́.
Kẹ má sọ̀rọ̀.
And when you love someone, yes, and when you love someone deep down, any lapses tó bá rí, you must call out to attention pé
Kẹ má sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
nǹkan báyìí kò dáa o, next time báyìí kò ṣe.
Bẹ́ẹ̀ni.
But àwọn ọmọ ọ̀sìn yìí, wọn ò like ẹ̀. Kó tó di pé mo fẹ́ sílé yìí, mo ti lose girlfriend oríṣiríṣi lórí pé wọ́n á ní correction mi ti pọ̀ jù. Aláṣẹ pé mo sọ fún yín, mo dúpẹ́ lọ́lọ́ kì í pé mo fi yọ̀ wọ́n o. Púpọ̀ nú wọn lé ní wọn ò tí ì ríbi dúró sí, wọ́n sì ń lọ káàkiri káàkiri because that same mistake ṣì ń pass sínú ayé wọn.
Abẹ́ẹ̀rí.
Wọn ò dẹ̀ fẹ́ gbọ́n, wọn ò dẹ̀ tí ì fẹ́ correct ẹ̀.
Abẹ́ẹ̀rí.
Ìtàkùn kò tó sọ yìí òótọ́rọ̀ ni o.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin òótọ́rọ̀ torí pé ẹgbẹ́ ṣé ẹgbẹ́ tọkùnrin bá nífẹ̀ẹ́ ló máa ń correct.
Bẹ́ẹ̀ni.
But àwọn ò kì í rí bí ìfẹ́.
Àwọn ò fẹ́ correction.
Wọ́n á rí bíi pé wàhálà onítọ̀hún pọ̀ jù. Àwọn ajẹ́ kan máa kàdánwò káàkiri.
Tí ẹ̀gbọ́n Akínọláyà, àwọn tí wọ́n ń kà fún pé ó gbélé ó gbélé, káwọn náà check ara wọn wò pé irú ìyàwó làwọn gan jẹ́ fún ara wọn. So tẹ́pẹ́ mi bá mọ ẹ̀gbọ́n yẹn rí ni, mo lè máa wò pé bóyá òun náà ní lọ́wọ́, but I can say it pé ó wà náà kan tó ṣokùnfà bó ṣe sọ pé wọ́n ń gbélé wọ́n filẹ̀, wọ́n ń gbélé wọ́n filẹ̀. That's tọ̀dọ̀ wọn. Ṣẹwárí ti ìyá wa Bukky Wright, Ọlọ́run ló ẹni tó bá bímọ, ọmọ ló máa sí. Ẹni tó bẹ̀ bí náà, ọmọ náà ló padà sí. Ṣèbí ọkọ kan náà ló padà bí àwọn ọmọ tó wà ní
Àbí?
Ọ̀dọ̀ wọn.
Bẹ́ẹ̀ ni.
overseas fún. So and come to look at her age now, tí wọ́n bá ti 60, àwọn kan ti above.
Wọ́n á ti wà ní roughly wọ́n á ti wà bí 60 yẹn náà.
So jẹ̀lẹ́ńkẹ́ ló kù fún wọn. Gbogbo tí mo kàn fẹ́ sọ nípa àwọn obìnrin tó bá wà tó lówó lọ́wọ́, kí ṣe gbogbo ọkùnrin ló ń wish láti wá jẹ owó wọn kó sá lọ. But pé tóbi máa ti ní change lọ́wọ́, owó yẹn ló máa ń control most of them. They treat men as trash. Mo fẹ́ gbọ́ insight bíi méjì mẹ́ta, tẹ́ bá gbà mí láyè láti dárúkọ, tẹ́ bá gbà mí láyè.
Ó yá.
Nígbà tí mò ń ṣiṣẹ́ ní Làbámbà Hotel lọ́yọ̀ọ́.
À ń gbọ́. Làbàmbà Hotel.
Làbámbà.
Ah.
Yes. I was once a receptionist ní Làbámbà Hotel ní 2013, 2014.
Ojú yẹn á rí tó.
Alhaji, ẹ̀ẹ́dẹ̀gbọ́n mi ti bá ń sọ̀rọ̀ padà pé àsọdùn mi pọ̀. Mo jẹ́ nìkan tó jẹ́ pé mo hustle jù, mo ti hustle. Kọ́lọ́ ń dé gbìyànjú mi ládé ni.
Làbámbà.
Ṣé wá rí, there was this particular year, wọ́n ṣe Ọ̀rànyàn Day. Àwọn artists, àwọn àgbàgbà òṣèré, wọ́n wá lodge láti lọ ṣe eré fún late Aláàfin Ọ̀yọ́. Bàbá wa Ọ̀gá Bello wà bẹ́ẹ̀. Màmá Ìbàdàn dúdú báyìí, wọ́n kọlà, àwọn máa ń sábà sòyìnbó díẹ̀ díẹ̀ ní fíìmù báyìí. Àyè àgbàlagbà ni wọ́n, àwọn náà wà bẹ́ẹ̀. Mọ́mí wa Péjú Ògúnmọ́lá, Sọjí ọmọ Báńkẹ́, Kamilu Kọ̀ǹpó, Sanyẹ̀rì, gbogbo Fìlìkì, Mercy Aigbe, Fathia Balógun. Nǹkan tí fàyọ ni pé ṣẹlẹ̀ Mo dárúkọ yìí, bí bàbá Bello ṣe dàgbà tó, room tó fún bàbá yẹn, bàbá yẹn ò complain, wọ́n humble ara wọn, wọn ò complain. But ní ọjọ́ tá à ń sọ yìí, night ni mo wà, but mo jẹ́ nǹkan tó yẹ pé mo mọ bó ṣe ń tọwọ́ bọ àwọn AC lójú yìí tó bá ti ṣe dáadáa, mo ná ìdí díẹ̀ díẹ̀ tí mo lè tọwọ́ bọ̀ lójú. Mi ní pressure kọjá, be careful. Wọ́n láti pè mí nílé pé aláyé máa bọ̀ wá bá a dá sọ̀rọ̀ yìí. Nígbà tí mo dé, èmi náà tara bọ̀ pé bá mi change room ẹ̀, room tó fọ́gà mi lòun náà gbọ́dọ̀ lò, ìyẹn Madam Fathia Balogun. Wọ́n fojú wa hàn máa kú. Ibẹ̀ ni Sọ́yẹ̀rì àti Sọjí ọmọ Báńkì àti Fìlẹ́kì ti dé létà wà. Kẹ́rù tiẹ̀ ń bá wa pé room tó kù lẹ́yìn ordinary fan ló wà bẹ́ẹ̀, kò sí room AC mọ́, pé threat tí ìyá yìí ti fún wa ní ọwọ́ ọ̀rọ̀lẹ́ mọ́sàn-án, kí la fẹ́ fi kojú àwọn tó tún dé lọ́wọ́ alálẹ́dẹ̀ yìí? Behold, ìwà tíyàn bá ń wù kò lè fìyàn lẹ̀ o. Nígbà tí Sọjí ọmọ Báńkì àti Sọ́yẹ̀rì dé, room méjì péré ló kù, àwọn mẹ́ta dẹ̀ dùn. Wọ́n yọ̀ǹda ẹ̀yọ̀kan fún Plẹ̀kì willingly. Plẹ̀kì rò pé ìṣèbí fan wà ń bẹ̀, òbí kóun tuntun kóun ti jí nígbà tóun ṣe gbẹ̀s, òun ò ní fan ló lé èsì tó fún wa nìyẹn. Ẹ̀ Sọ́yẹ̀rì àti ọmọ Báńkẹ́ sọ fún wa pé ẹyọ̀kan ìlànà méjì máa jọ sùn mọ́jú, pé ká má worry, pé bí bàtẹ̀ ní fan gan, ṣèbí kílẹ̀ ti mọ́ ni. That's irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, ẹ ti mọ́rú aside from movie industry, ẹ ti mọ wọn ní real life wọn, pé ẹni tó bá pàdánù àwọn ilé tó bá sọ pé wọ́n ní lọ́wọ́, kẹ́ni ẹ̀kọ́ chẹ̀ka rẹ̀, òun gangan ló ní lọ́wọ́. So ṣé irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, kẹ́ tó lè judge wọn pé wọn ò dáa àbí wọ́n dáa, ẹ̀yẹ ẹ try láti meet wọn in person, tẹ̀lé mọ oróyàn tó jẹ́. So mummy wa tó sọ pé tọ́lọ̀ bá kọ ọkọ, àmọ́ tó ṣe ọkọ wọn àárọ̀, àmọ́ tó ṣe àdẹ̀mọ́ tó ṣe àwọn tí wọ́n ti ẹ̀ka tá pẹ̀lú tó fi wọ́n lẹ̀ bọ̀, kó ní kálukú check inú ara ẹ̀, kí ni mò ń ṣe tí mo fi ní issue?
Ẹ ti rí ibi tá
Ẹ bá wo recent kíní Baraka má tó máa ń sọ slang ní Yorùbá movie yìí, ó sọ, ó ní ó pè òun kóun fẹ́ ọ̀rọ̀ núròkò dàbí kóun fẹ́ obìnrin nínú movie.
Ó lóun ò lè fẹ́rẹ̀ kan nu movie industry bẹ́ẹ̀ ni Baraka, mo interview yẹn.
Ẹ ṣe ẹ wo nǹkan tóun náà ti rí kó tó sọ ọ̀rọ̀ yẹn.
Ṣé wọ́n jọ wà ń bẹ̀ ni? Wọ́n jọ wà ń bẹ̀ ni? Wọ́n jọ ń ṣe ni.
Ẹ bẹ́ẹ̀ kí n gba time jù, ẹ máa bí tó bọ̀, ẹ ṣe gan.
Ẹ ṣeun, ayé kò tó á ṣe rí.
Ọ̀rọ̀ Baraka yẹn wọ́n ti Bẹ́ẹ̀, àwọn ní bí rí ìjà ni o, ìbọn ìsọkúsọ kọ́ ló sọ, Aláàjì.
Ṣe ń pọ̀rọ̀ Baraka yẹn? Ìsọkúsọ ló máa jọ lójú ọ̀pọ̀lọpọ̀ èèyàn mi. Ẹ wo.
Aláàjì kì í ṣe pé condemn àwọn tó ń ṣe movie pé wọ́n á dá o.
Ó ní tòun.
Ẹlòmíì ò ní rí ní bàbá yẹn ni bọ̀ ní tòun o.
Ó ní ti tòun, ṣe pé títí ẹ̀ ló sọ yẹn?
Bẹ́ẹ̀.
Ní tó sọ ni pé ó sọ débi pé ó nígbà tí wọ́n ṣépè fóun.
Aláàjì, torí pé kò ní ní fọkànbalẹ̀ ní.
Ẹ gbọ́ ni.
Ara ẹni tí kéwà tẹ́ ẹ sọ, ìyàwó tó fẹ́ kéwà tó mọ́rú kéwà tó jẹ́, ó wá ń sọ kiri lọ́wọ́ lẹ́sẹ̀.
Ẹ mọ̀ pé ẹni tó bá fẹ́, ó dàbí ẹ̀gbọ́n kan náà wà, ẹ̀gbọ́n yẹn náà máa ń kọrin ni. Ẹ máa wo nǹkan ayé gbẹ̀ngbẹ̀, wọ́n wá fẹ́ ìyàwó wọn, wọn àti ìfẹ́ wọlé tí wọ́n tiẹ̀ tíjọ́ máa ń sọ̀rọ̀ yẹn. Wọ́n máa wá sọ pé ìyàwó àwọn máa ń jòwú kó tẹ̀ tó wọlé rárá. Wọ́n làwọn máa wá sọ pé ṣé fífẹ́ tó fẹ́ àwọn, ìfọ̀kànbalẹ̀ ló fẹ́ ni àbí owú ló fẹ́ jẹ?
Jẹ́ mọ̀.
Tó bá gbé ìfọ̀kànbalẹ̀ ni, èmi promise ẹ ní ìfọ̀kànbalẹ̀ 100%. Kí là ń pè ní ìfọ̀kànbalẹ̀? Òun ni pé gbogbo tó bá ti ń fẹ́ máa máa ṣe fún ẹ. Mi ní jẹ́ kó sí àsìkò kan tó fi máa ronú pé ọkọ rẹ o. Wọ́n ní àfi tó o bá ń kọjá àtó ń kọjá boundary ẹ̀. Wọ́n ní boundary ẹ̀, kí ló ń jẹ́ boundary ẹ̀ táwọn ń sọ? Òun ní kó máa yọjú sí nǹkan tí ò kàn ẹ́.
Máa sọ mi kiri.
Tí ò kàn ẹ́, kó bẹ̀rẹ̀ sí ní máa ṣọ́ àwọn kiri. Wọ́n làwọn sọ fún ìyàwó àwọn pé sórí pé ó dàbí pé gbé àga sílẹ̀, ibi tí wọ́n jókòó sílẹ̀ lè ó ti dìde kúrò láàyè, ó ti bọ́ sí ààyè aláyè ẹ̀. Títí ẹni wípé kí làwọn ojúṣe ọkọ síyàwó, kí lọkọ máa ń ṣe tó máa ń fi obìnrin ìyàwó ẹ̀ lọ́kàn balẹ̀? Plan táwọn fún ẹ nìyẹn. Tí wọ́n bá wá sọ pé ọ̀sáfẹ́ dára ẹ láàmú, síbẹ̀síbẹ̀ àfìgbà tá à ń tì yẹn lọ, àìnítẹ̀lọ́rùn owú jíjẹ yẹn, ẹ̀ẹ́dẹ̀rọ̀ obìnrin mi á rò pé ẹ wá ìfọ̀kànbalẹ̀ lèmi fẹ́ lé ọkọ o, èmi ò fẹ́ wàhálà o. Ẹ irú ẹni, irú àwọn ẹlẹ́rìí pé wọ́n tiẹ̀ ní wo sáìdì obìnrin kan bọ́kọ wọn sọ̀rọ̀ kan. Ṣé irú àwọn tí ò bá má ìyẹn lọ́kọ wọn ìsábà fẹ́ yàwó méjì?
Girlfriend lọkọ wọn máa sábà ní.
Wọ́n máa sábà ní.
Ṣùgbọ́n obìnrin tó bá ti gbé wàhálà tí ọkọ á padà lọ fẹ́ lómi ni.
Bẹ́ẹ̀ ló fẹ́ ní fọkànbalẹ̀.
Torí wàhálà ni ìwọ ara bíi àti
Ìwé ọ̀rọ̀ Bárakẹ́, ó ti mọ aláìfa rẹ̀ pé owó òfin obìnrin tí ó mọ̀ ṣóun lọ́wọ́ lẹ́sẹ̀ kiri.
Òun ni ó dẹ̀ sọ pé tó ń bá fẹ́ èèyàn ní theatre industry, ó lóun ò ní kéèyàn má fẹ́ èèyàn ní theatre industry o.
Ṣùgbọ́n òun tó òun o.
Ó ní ó lóun sọ pé kéèyàn má fẹ́ èèyàn ní theatre industry o. Ó ní ṣùgbọ́n tó bá fẹ́ yàwó ní theatre industry, dókítà ẹ̀ gbọ́dọ̀ pé mẹ́ta.
Mẹ́ta. Ṣọlá tó wá wà ní theatre industry Alájì, wọ́n á tún wá láìkọ̀rọ̀ tó sọ. Òótọ́ ọ̀rọ̀ ló sọ jáde, Alájì.
Ẹ ti gẹ́ẹ̀tì sìn.
Òótọ́ ọ̀rọ̀ ló sọ.
Ó ní dókítà onítọ̀hún ó ló gbọ́dọ̀ pé oríṣi mẹ́ta.
Ó kálukú ó ti mọ irú nǹkan tóun ní, irú life tóun gbé, kó tó wá fẹ́ ní theatre industry wá jẹ́ pé ẹ nígbà tó wá lọ sí production tó wá dé kò wá ní nísìnyí.
Ó ní so.
Mo gbọ́ láìpẹ́ wàásù kan, Alájì, recently tó sọ pé Èkó làwọn wà látijọ́ yìí, àwọn fẹ́ lọ sinmi ní Ìjẹ̀bú, òun ti lọ létí pẹ́ kí ẹ̀hún tó wá wà nílé kó mọ̀ ní sùúrù bẹ́ẹ̀ ṣe sọ, Alájì, yóò àwọn wò lókè òsílẹ̀ pé bàbá yóò tún wálé báyìí, lọ́dọ̀ obìnrin ló wà. Meanwhile, iṣẹ́ ajé ni bàbá ń bá kiri.
Ṣé mọ̀ kó tẹ bá dẹ̀ rí ìyàwó mi, wọ́n á ti rò pé wò ó kó bá wà lọ́dọ̀ obìnrin, ṣe bí ṣàbọ̀ àbáwọn lé, ṣe bí òun nìyàwó ẹ̀.
Ó ṣàfowó jẹ́lẹ̀ tí ní òdúró.
Ṣùgbọ́n oríṣiríṣi iṣẹ́ rí.
Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ní ìsìn àwọn òrùbẹ́, Alájì.
La fi máa ń sọ pé ọ̀rọ̀ ọkọ pẹ̀lú ìyàwó, ojú Ọlọ́run ló lè tó. Ṣé níbi tá a lè parí ẹ̀ sí, obìnrin tó bá wá sọ pé òun jẹ̀yà nílé ọkọ, kó check ọkàn ara ẹ̀.
Yẹra rẹ̀ wò.
Ṣé wọ́n kọ́ ló jẹ̀bi? Ọkùnrin tó bá sọ pé òun ò lórí ìyàwó, kó yẹra ẹ̀ wò, ṣé wọ́n kọ́ ló ń ṣe wèrè ṣá? Torúbìnrin mi wà, kò sí nǹkan tọkùnrin ni kò ṣe tí ò ní ṣe, síbẹ̀síbẹ̀ ó tún ní problem pẹ̀lú ọkọ. Ẹ wo ayé gbẹ̀gbẹ̀, ẹja sọ ìkú dọ̀la.
Ọ̀rọ̀ kan pẹ̀lú ìyàwó,
ojú Olúwa ló lè tó. Ẹni pé bí a máa parí ọ̀rọ̀ sí ni. Ẹja máa lọlé kí a lè padà wá lọ́la.
Ọ̀rọ̀ oníyàn ṣé o, ọlọ́bẹ̀ ṣé o, adúpẹ́ lọ́wọ́ ẹ̀yin gbogbo olóyin olólùfẹ́ wa ní QH Òdì pátápátá o, lábẹ̀rẹ̀ láti orí ẹ̀yin bàbá wa, ẹ̀yin màmá wa, ẹ̀yin grandfather wa, grandmother wa, great grandmother wa, àwa gbapá abẹ, àwa dúpẹ́ lọ́wọ́ matron wa, ìyá ẹgbẹ́ wa, gbogbo ẹ̀yin tí ẹ ti pè wọlé àtẹ̀yin tí ẹ mọ̀ padà wọ lórí YouTube.
Ìyá ẹgbẹ́. Ìyá ẹgbẹ́.
Àwa fi gbogbo ẹ̀ pọ̀, àwa fi dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó tún fún wa lórí ọ̀fẹ́ lọ́jọ́ tòní tá a tún bá débi lágbára Ọlọ́run, orí ọ̀fẹ́ rẹ̀ kò ní padà lẹ́yìn gbogbo wa o. Adúpẹ́ o, adúpẹ́ pé okun ẹ kú ìfẹ́ tí ẹni sí iléeṣẹ́ QH Radio, ẹ kú ìfẹ́ tí ẹni sí gbogbo wa pátápátá. Ọlọ́ọ̀bà òkè kò ní pa náà fẹ́ àárín wọn kó sì gbà tá àtijọ́ máa pàdé lọ́la. Èmi tí ń tòótọ́ bí ìbọn làgbájú sókè mọ̀ sí àyè bọ̀bọ̀ látàpá bí kàmọ́ kí wàá pé ire o, ire kàbìtì.
Ire kàbìtì. Ẹ ṣé o gbogbo èèyàn lára wa, ìpàdé wa tún di lọ́la.
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.